Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.
Ẹkún bá pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Bẹ́ẹ̀kún bá pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Adùn, adùn ni ó gbẹ̀yìn ewúro. Ṣọmọ lókun bẹ́ẹ̀ ni ó, a ò lè sin pẹ̀lú kú.
Tí ń bọ̀ oje. Ṣé n ó roko báyìí? Ojú ọjọ́ ò san mọ́nà náà ni.
Mọ̀mọ́ tí ń ṣe ọ́, ẹrù lọ́pàá ọ́. Ní ọkùnrin mẹ́ta mo dẹ́rù pọkàn. Padà já lóko lónìí, já lóko lónìí. Nígbà tí a bá dé, gbogbo ohun tó o bá fẹ́ mú fún ọ.
Bíi kíni, bíi kíni?
Ẹ ọmọ pé mi náà kẹrẹ ń tèmi ìdè òdì wọ́n dẹ̀ rẹ sà ọmọ bá dé ẹ̀kọ́ rẹ ọmọ tí ní wò tí ní tí bára rẹ sànú.
Ẹ ń bọ̀ má dà.
Wọlé òbúkọ ní ya ọmọdé lára. Abẹ́lé gbópọn mi o, dákúmọ̀dé òdì onírẹ̀sà o. Abẹ́lé gbópọn mi o, dákúmọ̀dé òdì onírẹ̀sà o. Abẹ́lé gbópọn mi. Ọdẹ dọdẹ títí wọn ò ní rẹ́ràn pa. Àní bẹ́ẹ̀rí àgbẹ̀ bá ń dààmú àgbẹ̀ lẹ́gàn, àgbẹ̀ àti ìrókòrókò wọn dàbí oko. Orí mi àpérè, orí mi àfobì kan, orí mi àpérè o, àyà mi àfobì kan. Amúniwáyé má ṣe gbàgbé ajíkojú gbọ́dọ̀ bí egbin.
Tóyá, ó kù díẹ̀, ó kù díẹ̀, ó kù díẹ̀, yìí ti ń bọ̀.
Elédè ò ní Kò ní rẹ̀ ọ́.
Yìí ti ń bọ̀. Ó ń bọ̀, ó yá, ó yá.
Kéde ni.
Kéde o.
Mo gbọ́. Kílẹ̀ tún ní ń ṣe, kílẹ̀ ní ń ṣe.
A ní ògbìn àbí bò wá ni. Kéde. Lẹ́lẹ́ gbìn. Yìí ti ń bọ̀, yìí ti ń bọ̀. Gbìn, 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 gbìn. Kẹsẹ̀ òkè mọ́jọ rí ọwọ́. Mọ́jọ rí rí ẹ̀. Ó yá, ó yá, yá. Ṣé díẹ̀ sí i. Nígbà tó tọ́ méèké kan ní ìsàkó wa ni tó sì àwa dògùn.
Ó ti rẹ̀ mí o.
Ó yá. Sílẹ̀ kan sí, sílẹ̀ kan sí, jẹ́ kalẹ̀. Eyín ìyá mọ̀ lóbi tẹ̀ mọ̀ mú wá. Èmi èrí nǹkan kan o. Sílẹ̀ kan gbọ́n.
Àbàrà títí ayọ̀.
Èmi ó dé tòmí ẹlẹ́ẹ̀lẹ́ bíi tó ráńjọ̀nù.
Ìgbà ti ṣẹlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Ìdí mo rí ọ̀gá rárá.
Kí ló rí?
Fọlájà ni o. Wọ́n jábọ́ lórí igi, wọ́n sì gbẹ́mìí mi lẹ́sẹ̀kẹsẹ̀.
Kí ló ṣẹlẹ̀ sábúrò yín?
Àjàní ti kú, àbúrò mi tí mi kú sàgbà mi.
Ẹ dákun, ṣé wọ́n ti sọ fọ́kọ mi?
Yóò tó dé wọ́wọ́ lọ ni. Bí mo ti sọ ń ta ni ìròyìn ti gbàgbóró.
Àpèkẹ́, ẹ pé ìwọ ọmọ Ọlọ́run ó wò, Ọlọ́run ó dá sí yọ kára wa.
Àjàní ńkọ́? Mo ní bàbá ọmọ mi ńkọ́?
Tí ò sí.
Ẹ dákun, ẹ dúró, kí ló ṣe mí?
Àǹtí Ìdòwú, àǹtí Ìdòwú, àǹtí nọ́ọ̀sì, àǹtí nọ́ọ̀sì. Èmi ni, èmi ni, ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀.
Kí ló dé?
Èmi ni, èmi ni, èmi ni.
Ṣé o sì ya rẹ̀ mí? Rẹ̀mí lẹ́kún ńkọ́?
Torí rẹ̀ náà mo ṣe wá. Ń ṣe ní yàgbẹ́ gbúrú, ọ yàgbẹ́ tó gba àgbà kílẹ̀ ò tó mọ́.
Kí ọ̀lẹ́ ní í ṣe sí.
Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ bá ń sàpè, ẹ bá ń sàpè.
Ṣé ẹ mówó lọ?
Sí owó ń sanwó yín, bára rẹ̀ bá ti yá, ń lọ rè rù tí igi, ń lọ rè rù tí igi bíi méjì, ń sanwó yín, kódà bó tiẹ̀ ṣe mẹ́rin, ń sanwó yín.
Ìyá rẹ̀ mi, ètè mọ́ ọ lọ. Bó ṣe mẹ́fà gan, ó bá mówó dání ní ìsìn bọ̀ ọ̀sà pé.
Ìyá ọkọ mi, mọ̀ wí bẹ́ẹ̀, mọ̀ wí bẹ́ẹ̀, dákun ṣàánú mi ni.
Ó ti dáa. Àpò méjì àbọ̀ kan sì ń bẹ́lẹ̀ tẹ̀jẹ̀ tẹ̀ tí ì san. Wọn ò ṣàánú mi Ìbàdàn tí mo ti kọ́ṣẹ́. Sọ gbàgbá lórí mi ni. Kí ló dé? Ó bá sọ pé gbogbo aró ọkọ ti ń jẹ́nu, ṣé yóò ṣẹ́kù? Sọ̀rọ̀ àti Ìdòwú pé rèmó wá wọn bọ̀ ọ̀sà pé fọmọ rẹ ní ìsìn ní ìsìn lára rẹ̀ ọ̀yà tí ó dìde kán mọ́.
Àǹtí Ìdòwú, tọ́lọ́ ni owó mọ́ ńlá o, tọ́lọ́ ni owó mọ́ ńlá, ọmọ ọ̀gbẹ́ bí bá lówó wọ́n fún ọ o, wọ́n fún ọ o. Èyí tí mo ti kú ọ̀lẹ́ yìí ó ti yàtọ̀ márùn-ún. Ṣàánú mi jọ̀ọ́, mo fẹ́ lẹ́gbẹ̀ẹ́.
Ìyá rẹ̀ mi lẹ́kún, orí ejò àmọ́ tán la tọ̀rọ̀ ní ètán rè ṣẹ́gi wá tó tà fún ọ. Sọ gbàgbọ́ lórí mi ni.
Ń ṣẹ́gi.
Ọwọ́ mi.
Sóhun leléyìí ni.
Ní n kò sọ pé mo pọ̀ ń bọ̀ tẹ́tẹ̀lẹ̀ sórí èèyàn bẹ́ẹ̀ nù ilé.
Àǹtí Ìdòwú, dákun ṣàánú mi. Àǹtí Ìdòwú, ta ni ọba ń dàgbé ọmọ mi o? Àǹtí Ìdòwú, ta ni wàá pèsè kọ́ bá ń bẹ báyìí o? Àǹtí Ìdòwú, àǹtí Ìdòwú, àǹtí Ìdòwú.
Ebi pa mí níjọ́ kan, mo dàwòrò kálẹ̀ ẹsẹ̀. Oya, gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n, ọpẹ́lọpẹ́ ọlọ́rọ̀ mi Àkànbí, ó fún mi lẹ́kọ̀ọ́ méjì. Oya, mú mú gbọ̀ngbọ̀n, mo jẹ́ kan níbẹ̀. Ọpẹ́lọpẹ́ ọlọ́rọ̀ mi Àkànbí. Sóòmù díẹ̀ ká tó fi wẹ̀. Oya, mú gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n, ó kéré tìka tìka, Èdùmàrè bá ń bùkún kó tóbi làǹtìlanti. Ó yá, ara rẹ̀ ó yà pátá sòtì wá alẹ́. Ó mú, ó mú, ó mú, ó mú, ó yá.
Ah, Ondo, ọwọ́ mi dẹ lónìí o. Mo pa ẹran bọ̀, àwọn ìgbín ńlá ńlá báyìí mo pa.
Ọmọ mi pẹran o.
Ọwọ́ mi tọbẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọwọ́ mi tọbẹ̀.
Ìgbín rẹ tóbi o.
Ọwọ́ mi tọbẹ̀.
Ayin o.
Kí lẹ wá ń ṣe báyìí?
Ẹ rọra ma o.
Ọkọ mi.
Ẹ káàsán ma. Yes ma.
Àti Àṣàbí.
Ah ah, Rẹ̀mílẹ́kún, ó ti dé. Ẹ pẹ̀lẹ́ o. Màámi ní kí n gbé gàrí yìí fún yín kán tó lọ sọ́jà.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Mo bá dúpẹ́ lọ́wọ́ wọn òun gbogbo gbà. Wọ́n mọ̀ sí wọn.
Ẹ ṣé mà.
Ó dà mà, ó dà o ma o. Yes ma.
Wọ́n mọ̀ sí wọn.
Yes ma.
Wọ́n tọ́jú ìyá rẹ o.
Yes ma.
Ọmọ mi náà ń tọ́jú mi o. Ilé ọkọ mi.
Yes ma. Yes ma. Ẹ kúṣẹ́ ma o. Ó dàbọ̀ ma.
Ó yá, kówé rẹ ńlẹ̀. Èyí ti jẹ́.
Màámi, ẹ ṣe jẹ́ àjọ lọ ro oko ìyá àfẹ́ tẹ́ fi lọ ro láàárọ̀ yìí.
Mọ̀rọ̀kọ ìyá àfẹ́, mọ̀ re sùkúù rẹ̀, só ti gbọ́, jẹ́mi nìkan lọ. Ńgbà ò bá fi sùkúù lẹ̀ tó ń lọ rẹ roko ìyá àfẹ́, àkúdà bá wọn. Ìwọ tọ́lọ́run sí ọ lọ́lọ́pọlọ pípé. Ọ mọ̀ pé béèyàn bá jẹ́ ọlọ́pọlọ pípé bíi tiẹ̀ yìí tí ò sì kàwé mọ́, bí ìgbà tọpọlọ ọ̀hún tó ṣòfò ni, àròkọ ìyá àfẹ́ ń bò bá yá. Rí sùkúù rẹ̀, tó ti gbọ́.
Èmi rò pé tá a bá jọ lọ roko yẹn, yóò tiẹ̀ lè yọ owó aṣọ léwe mi. Aṣọ tí mò ń wọ̀ yóò dáa, ẹ wo bó ṣe rí, kò dáa, àwọn èèyàn fi mí ṣe yẹ̀yẹ́.
Aṣọ tó ń wọ̀ nǹkan ló ṣe kókó. Yóò ṣe máàkì tó gbà nùwé rẹ̀. Máàkì rẹ̀ ló ṣe kókó. Aṣọ wo ńgbà ọba bọ́ ọba gba máàkì gọbọi gọbọi báyìí, ó ra aṣọ tí ó sú ọ. Ṣó ti gbọ́ ọkọ mi?
Àmọ́ mo ti sọ fún yín pé òun ò ní jẹ́ nìkan kó gba máàkì jù mí lọ ní kíláàsì wa.
Ó ṣe ń sọ̀rọ̀ ní ìyún ló wà lórí ọkàn rẹ nígbà tó mọ̀ tó mọ̀ o ò tiẹ̀ ní rántí aṣọ rẹ tó ti ya tó ti ṣe kinní kan kinní kan. Wò jẹ́ ń tètè fún ọ lówó kọ́ ọmọ lọ. Ngbà. Ngbà.
Ẹ wò, ẹ kó dání, ẹ fi dàgbò, ẹ jẹ́ n lọ ṣàdágbó náà kàtà jẹkù lánàá.
Ọkà kọmọ sómi ọbẹ̀ mọ́.
Ṣe bí ewédú kù? Má déwédú pọ̀, má dá gbogbo ẹ̀ pọ̀ nísìnyí.
Yóò dọ̀kan.
Ẹ wò, yóò dùn, yóò dùn, yóò dọ̀kan, yóò jẹ́ bẹ́ẹ̀. Ìyá rẹ lè lówó lọ́wọ́.
Ìyá rẹ lè lówó lọ́wọ́.
Kí bàbá rẹ lẹ́ṣin lẹ́ẹ̀kan.
Kí bàbá rẹ lẹ́ṣin lẹ́ẹ̀kan.
Tí o bá gbójúlé wọn.
Tí o bá gbójúlé wọn.
Ó jẹ́ tán ni mo sọ fún ẹ.
Ó jẹ́ tán ni mo sọ fún ẹ.
Ìyá ń bẹ fọ́mọ tí ò gbọ́n.
Ìyá ń bẹ fọ́mọ tí ò gbọ́n.
Ebi ń bẹ fọ́mọ tó ń sá kiri.
Ebi ń bẹ fọ́mọ tó ń sá kiri.
Apálára.
Apálára.
Ìgúnpá nìyẹn kan.
Ìgúnpá nìyẹn kan.
Àbó tún kó tún dì.
Ẹ wò, ẹ jẹ́ ara máa lọlé báyìí. Ẹlẹ́dẹ̀ rẹ̀ yóò dọ̀yọ̀.
Ẹ
Ọ̀rọ̀ English teacher wa yẹn ni.
Wo, ọ̀rọ̀ ẹ̀kọ́ tiẹ̀ ti sú mi.
Kókókó.
Kọ́ wa kò kí ń yé mi rárá.
Ìwọ nìkan kọ́.
Ó ti sú mi wàláì.
Ó tiẹ̀ tó kó tún máa nàyàn.
Kò kàn tiẹ̀ jẹ́ kí iléèwé kò fẹ́ jẹ́ kó wù mí wá.
Kí ni ìwọ rí sí i?
Ẹ ó tiẹ̀ máa ń fún mi tí bá ti wá sí.
Ìwọ nìkan kọ́, èmi gan máa ń sùn.
Tó bá kàn wá sí kíláàsì ní akọ̀ lẹ́jú ni.
Ó yá. Èmi gan máa ń sùn.
Wo wo wo, à Rẹ̀mílẹ́kún kọ́ ló ń lọ ni.
Ah, Rẹ̀mílẹ́kún! Rẹ̀mílẹ́kún, dúró dè mí, dúró dúró. Ah, ah.
Kí ló ṣẹlẹ̀ bá?
Ó ṣe tó fi jẹ́ pé immediately tó bá lu aago ìjáde báyìí, wọ́n ló máa kọ́kọ́ gbé báàgì tí wàá máa lọlé.
Má bínú. Ìyá Rẹ̀mílẹ́kún láwọn iṣẹ́ àgbàro kan tí fẹ́ help wọn láti ṣe, má bínú.
Ó fẹ́ bá wọn ṣiṣẹ́ àgbàro. Mọ́mí ẹ̀ nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́n, ó dẹ̀ ní subject kan tí mo fẹ́ kó kọ́ mi o.
Subject wo ni?
Commerce.
Commerce. Ah, kò ṣe mi. Jẹ́ kó di ọ̀la.
Ah, ó dey kọ́ mi now.
Ah, mo ní kó jẹ́ kó di ọ̀la. Ṣé mo promise ẹ pé màá bẹ̀ ṣe lọ́la? Màá bẹ̀ ṣe lọ́la, má wọlé ṣùgbọ́n jẹ́ kí n tètè máa lọ ṣe.
Mo ti gbọ́. Ó dàbọ̀. Oh, serious tiẹ̀. Lọlé nìyẹn o. Àbí?
Ọmọ oúnjẹ ni mo mọ̀ pé ó máa Ó máa like oúnjẹ.
Kì í ṣoúnjẹ jọ. Ó fẹ́ lọ help mọ́mí ẹ̀ ní.
Màámi, ṣé àwọn ìyá aládé náà ló ní igi méjèèjì?
Ó tì o, ó tì o. Ńgbà àti kó tìyá Aláìdé lọ, tìyá Ṣèyí lélẹ́yìí, yá ṣe pápápá ká lọ rèé bá ìyá olóyè, ká lọ rèé bá pọn omi tó bẹ̀ wá.
Omi yìí olóyè. Omi tèmi ti pọn látàárọ̀. Mo ti pọ́n.
Ńgbà wo ló pọn?
Ṣé àdìbò ṣe láago jẹun ní sùkúù wa báyìí? Gbọ̀ngàn gbọ̀ngàn mo tọ́ bọ́ta ni yáyáyá mo lọ bẹ̀. Kódà gan àwọn yọ gan wọn tí mo pé mo pọn mi ẹ báyìí.
Ẹ lóòótọ́.
Ah, mo ti pọn.
Ó kárí. Àkànbí ni ẹnìkan kankan, ẹnìkan kankan, ẹnìkan kankan, ò ṣeun. Ó yá, já wá ṣe pápápá ká lọ rèé gbé tíyá Ṣèyí fún o.
I thought I saw something like that too. Liquid. Okay.
Mojirola.
Oh, why did you do that?
Mojirola, why are you spending so much time on this? We revised together yesterday.
I know. I'm just trying so I won't make mistakes.
Ah, when you are doing like this during mock, so what are you going to do during WAEC?
Remilekun is going nowhere, so I will excel.
You better don't rely on me.
Why now?
Okay. We studied together.
Yes, we studied together. So what are you trying to say?
What I'm trying to say is that what if I don't have time?
Why won't you have time?
Your Majesty, I have to go home now. I want to go and clear the farm I was doing yesterday.
Huh. What about tomorrow's paper? You know we are writing accounts tomorrow.
Problem.
Why?
I want to collect my money from that man.
Eh.
Okay. If I finish, I'll come to your house. What of that?
Okay, I'll be expecting you. Let's go.
Let me help you with this.
Won't you pull me up? Ah, don't draw me.
What is going on? Ṣé ìwé náà ló ń kà ló ń fidget báyìí?
Daddy, I'm not getting it right.
You're not getting it right?
Yes.
Ah, well, then why don't you call your friend and you study together?
He has to go to farm, though he promised he's going to come over if he finished early.
Okay.
Then you take it easy on yourself. This is just mock exams, not WAEC itself.
Daddy, kàkà kí akèrè mi má dùbẹ̀, tápá titan ẹ̀ ló máa rún sí.
Yeah. Really?
Yes, ẹ má tàtí gbàgbé ọ̀rọ̀. Ṣebí you promised me that you get me an ayọ́kẹ́lẹ́ car tí bá ṣe àṣeyege ní WAEC mi.
Princess, I was joking.
Yes, Dad.
Èmi ń ṣeré ni o.
Ẹ joking kẹ̀.
Ah.
Ah, Daddy, àtọ́jọ́ tẹ́tí sọ ni ọkọ mi ti wà ń bẹ̀ tó ń jókòó. Ẹ̀rù lásán Yorùbá àmọ́ kàwé tọ̀sán tòru.
Wow. Oh, okay. I'll get it for you.
Uh-huh, thank you.
But on one condition.
What's the condition?
That you must be the best overall student.
Dad, I can promise to make A's in my result.
Yeah. Okay.
But about being the overall best, I don't think it's possible because even the flies in my school knows who will get that.
And who is that?
Olúwarẹ̀mílẹ́kún ọmọ Àjàní. Wọn kì í bá dùn rárá.
Is that brilliant, huh?
Yes.
Hey, invite him so that two of you will study together.
Daddy, he has to go to farm. He has to go to farm.
He has to go to farm.
He goes to farm after school.
Okay. Is he coming here?
Yes.
When he comes around, I will want to meet him.
Okay, Dad.
That's my princess. Daddy loves you.
Love you too, Dad.
Bye.
You can help me out too.
Ah, no. I count money now. You read. What I do now is count money.
All right.
Mojí, ṣùgbọ́n pé commerce is the study of production, distribution, and exchange of goods and services in a very large scale.
Really?
Ó wá ní àwọn factors kan tó ń delay development commerce Nigeria. Number one, òun ni lack of enough capital. Àwọn èèyàn ò rówó ṣiṣẹ́, àwọn èèyàn ò rówó ṣe business. SME yẹn wọn ò jẹ́ kó grow dáadáa. Ẹlẹ́ẹ̀kejì, òun ni inadequate transportation. Oh my God, ojú ọ̀nà ò dá nílùú yìí rárá. Ọjà tó bá yẹ pé 2 hours ló máa fi bàjẹ́, tójú ọ̀nà ò dá, ṣé kò ní bàjẹ́ lọ́nà?
Mo dúró, with all those disadvantages tó ti list by, kí wá ní solutions?
Ò ṣe sórí solution aláwọ̀kọ́ ni pé àwọn ìjọba wọn gbọ́dọ̀ yá àwọn èèyàn lówó kán fi bẹ̀rẹ̀ okòwò, kán máa fi ṣiṣẹ́. Ẹlẹ́ẹ̀kejì pé gbogbo àwọn ojú ọ̀nà wa tí ò dá yẹn, ó yẹ kán bá wa ṣe kí gbogbo ẹ̀ yọkùlù. Ọjà tó bá fẹ́ débi kán máa tètè débẹ̀, kò ní bàjẹ́, ó dẹ̀ máa cheap. Àwọn inú oko yẹn téèyàn wọkọ̀ lọ yẹn, tọ́nà gidi bá lọ bẹ̀, àwọn tó lọ kó nǹkan kó wá, wọ́n máa ní access sí good road.
Well, thank you. Kò yé mi tẹ́lẹ̀ ní, but thanks for explaining.
Ó ṣé.
So, kí ni wàá ṣe báyìí? Rẹ̀mí.
Báwo ni mo ṣe wà wá?
Wọ́n á pa ọ́, I'm fine. Ah.
What was it?
Where are your books?
Uh-oh. I'm not here to study. I'm here for exam.
What if?
What if what? Don't worry. All I need today is my pen and my pencil, and they are in my pocket.
Pẹ̀lẹ́.
We revised everything together last night. Remember?
Mo tẹ̀ tí kò mọ láti ìdájí. I read all what you taught me also.
Oh, what I taught you, but what we treated together.
No ló mọ̀. The bell?
The examination has commenced. Let's go to the classroom.
Okay.
Listen and listen carefully. Bring out your books and everything that can incriminate you out now. I repeat, bring out your book and any other thing that can incriminate you out now. Mrs. Olayemi, give them the question papers. Faster, please.
Yes, Adeniyi, what do you want?
Rẹ̀mílẹ́kún street ma.
That's not possible.
Ojúlọ́lá,
Shut up. Is your name Rẹ̀mílẹ́kún?
Ma, I'm not cheating, ma. I'm not cheating. I'm not cheating. I don't cheat in class. I don't go to the I don't cheat. Sir, I'm not cheating.
Na House of Lateef Oladapo.
Who is the other people?
Rẹ̀mílẹ́kún.
Shut up. I said, but I find nothing on him.
I don't have anything on me.
Bring out what is inside the locker.
I have nothing in my locker.
I said bring out something. There's something in your locker. Then, read out the name on it.
Ajani Oluwaremilekun. No, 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 this is not mine.
Who is Ajayi? Ajayi?
I'm the one, that's my name, but this is not mine. I'm not cheating. Sir, I'm not cheating, sir.
Excuse me, you are disturbing others. Out. I said out of the class.
I don't have textbook. Everybody knows. I don't have textbook. Sir, Mojola, like, see, Sir, I'm not cheating, sir.
You are disturbing others.
Sir, I'm not cheating.
Rẹ̀mílẹ́kún, ó ṣì wà lórí oko ṣẹ́ṣẹ́ náà látànà.
Mojọ́lá, ṣé o ti gbàgbé pé ọjọ́ 3 ni mo máa fi sunkún bí báyìí?
But ṣé misunderstanding wà láàrin wa àti Judy Adeniyi àti Lateef Ọládàpọ̀ ni?
Ah, irú question wo nìyẹn?
Má bínú, kò yé mi nì.
Ṣé wọ́n ló tún yẹ kó máa béèrè irú béèrè lọ́wọ́ mi? Èèyàn mélòó gan-an ni mo mọ orúkọ ẹnu kíláàsì yẹn?
Mi ò mọ ọkọ tó rà ń gbà wọn o.
Èmi ò mọ o. Tí kò bá ń ṣe scholarship tí mo win, báwo ni èmi ó máa pọn mi tà lásán lásán ṣe fẹ́ máa ní àǹfààní láti wá jókòó ti ẹ̀yin ọmọ olówó tẹ́ ẹ nífọ̀n tẹ́ ẹ lè kanná nínú ìlú yìí?
Ọlọ́run òkìkí ní fìyà jẹ bò, kí ló tí wọn náà ṣe pè mí àzẹlẹ́rìí lánàá?
Ah, mo lè pẹ́, mo lè pẹ́ rárá. Tí máa lọ pẹ́ tó máa lọ parọ́ mọ́ wọn náà nǹkan.
Wọn lè parọ́ mọ́ mi, mo ṣàyí pé ò mú ìwé kankan wọnú class lánàá.
Mistake tí mo ṣe nìyẹn. Ká ní pé mo ṣe fẹ́ wọnú exam yẹn, mo check gbogbo lockers mi, mo wò dáadáa, mo wò dáadáa, gbogbo ilé ìbá ni má ṣẹlẹ̀ náà.
Ìwọ náà ti kọ́gbọ́n nínú ọ̀rọ̀ yẹn nìyẹn o.
Mo kọ́gbọ́n big time, big time ni mo kọ́gbọ́n.
Tẹ̀lé, dúró, jẹ́ kí bẹ́ẹ̀ ṣán díẹ̀. Jẹ́ kí bẹ́ẹ̀ ṣán díẹ̀ náà.
Máa lọ, má kó bá mi jọ, àwọn èèyàn máa wò wá.
Ẹ̀ẹ́n.
Ó ṣe.
Nẹ̀ǹdẹ̀, jẹ́ kí bẹ́ẹ̀ gẹ̀ẹ́tò mi tútù, mò ń bọ̀.
Ó ṣe gan.
Mo ń bọ̀.
What happened? I was told that since you came, you've been sleeping and you've not eaten anything.
Dad.
Why?
It's Remilekun.
Remilekun, what happened to him?
Dad, is it a sin to be poor?
No, why did you say that?
Remilekun is facing a lot of tribulations just because he's poor.
Really?
Yes, he's been framed up in school and now he's serving punishment for an offense he didn't commit. It's just not fair.
Well, life itself is not fair to anybody. But then, you're not eating, not drinking, not doing anything will not help your situation.
I just can't get myself to eat, knowing that Remilekun is suffering and being punished for a crime he didn't commit.
Are you sure he didn't commit a crime?
Yes. Even the spoilt, stupid brats that framed him had the guts to go and meet him in the farm, telling him not to bother about going to school and to become a palm wine tapper just like his late father.
Oh, his father is late?
Yes, he died while his mother gave birth to him, just like Mom died while giving birth to me.
I'm sorry about that.
But Dad, Is it okay for those guys to be telling him he killed his father?
Yeah.
Does that also mean I killed Mom?
No. Ah, Mojirola, you did not kill your mother. It's just that death deprived you of mother's care. But don't worry. We're here for each other, okay?
Màámi, ẹ máa bọ̀, àní ẹ máa bọ̀, ẹ máa bọ̀ sẹ́, àwọn tí ẹ máa bọ̀, àní ẹ wá sẹ́, ẹ wá wá, ẹ wá wò kan, ẹ̀dùn ẹ̀dùn.
Rẹ̀mí lẹ́kún mọ́mọ́ fà ń ṣubú. Kíni? Etí jẹ́ mọ́mọ́ fà ń ṣubú. Kíni kíni? Ṣé o tún ti pẹran dé ni?
Màámi, ìpẹran ìpẹran, ẹni ibo ni mo sọ fún yín pé mo lọ láàárọ̀?
Kí wàá ni? Èmi ò rántí. Mélòó ni wọ́n rántí?
Ọ̀
Ọ̀dà ọ̀dọ̀ bàbá mo.
ọ̀dọ̀ bàbá Mojí ni ẹ gbà jáde, ọ̀dọ̀ bàbá Mojí ni jọ, ọ̀dọ̀ bàbá Mojí ni.
Ẹyin ní kíni?
Ẹgbà tí mo débẹ̀, inú wọn dùn gan, inú wọn dùn gan, inú wọn dùn. Wọn láti gbà tèmi àti Mojí jọ ń kàwé papọ̀ báyìí ló ti ń yege ní gbogbo ìdánwò tó ṣe.
Ọlọ́run mọ̀ ṣeun o, Ọlọ́run ṣeun o.
Ẹ wo, wọ́n tún wá gbà mí nímọ̀ràn pé tí mi lè ṣe dáadáa nínú ìdánwò tá a fẹ́ ṣe yìí, wọ́n láwọn lè ra gbogbo nǹkan fún mi, wọ́n láwọn rà, wọ́n láwọn.
Ó ti tó. Ó dà, mo ti gbọ́, mo ti gbọ́.
Ṣé mo wá bùjú ni?
Yóò mọ́ ọ lọ.
Ẹ mẹ́ẹ̀ lọ, kò tí ì tán.
Kí tún ni?
Àní wọ́n tún gbà mí nímọ̀ràn ṣe. Wọ́n ní tó ṣẹlẹ̀ nígbà tá a ṣe ẹ̀zámù tá a ṣe lọ yìí, tó fi parọ́ mọ́ mi.
Ẹ ó yé mi, ó yé mi.
Wọ́n ní kí n fura kírú ẹ̀ mọ́ tó ṣe mí mọ́ o.
Kò tiẹ̀ ní sí ọmọ lágbára Ọlọ́run, lágbára ẹlẹ́dàá mi, kò ní sí ọmọ o.
Àmín, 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 àmín.
Bẹ́ẹ̀ ni, kò burú.
Bàbá ń bá rire. Hey! Bàbá ń bá rire. Ẹ gbà, ẹ gbà á.
Gbà. Gbàgbàgbàgbàgbàgbà.
Màámi,
Rẹ̀mílẹ́kún. Ń bọ́ tirẹ̀ lẹ́yìn.
ẹ gbà á, bàbá Mojí ló fún mi. 20,000 ló wà ń bẹ̀.
Ó ti tó gbẹgbẹ́ ní oṣù. Ọmọ yìí pé wọ́n lè wá káyàn mọ́lé ni.
Kò tí ì tán.
Ṣé bàbá Mojí ló fún?
Aláwọn náà fún mi, kò tí ì tẹ ẹ gbé lẹ́tún bí eléwo.
Sẹ́mi mo lélẹ́yìí.
Wọ́n ní gbé fún yín ni.
N ò re Mẹ́kà.
Àná ní gbé fún yín ni.
Ẹlẹ́dàá mi, wọ́n mọ wọlé sí.
Ẹ wò, wọ́n ní ẹ máa bu ara.
Ọlọ́run mọ̀ ṣe ń o.
Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe.
Ọlọ́run ṣe. Ọ wà tọ́jú rẹ̀. Ìwọ tọ́jú èèyàn, tọ́jú èèyàn.
Kẹ́yìn ò tọ́jú owó.
Kẹ́mi ò tọ́jú eléyìí. Kí wọ́n tètè lọ ká mọ́ ọ relé, ká tètè á lọ mọ́ ọ wò.
Mọ́mí, ẹ kú ìjókòó mà.
Ọkọ mi.
Àwọn daddy ń bọ̀, wọ́n ń ṣe nǹkan lókè ni.
Ó dáa. Ó ṣeun.
Àwa gbọ́n tí ẹ kọjú. A lè dá lé ń bí. Ó tutù báyìí.
Ah, ẹ rà.
Daddy.
Ẹ kú ìjókòó. Yes, ma'am. How are you?
Bàbá mi.
Rẹ̀mílẹ́kún.
I'm fine, sir.
Ẹ rà wá.
Bàbá mi.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ dìde, dìde, ẹ dìde.
Ẹ ṣeun.
Ah, ah, no, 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 ẹ dìde.
Ẹ jẹ́ n kúnlẹ̀. Bàbá mi, ẹ jẹ́ n kúnlẹ̀.
Ẹ dìde ká tó máa gbọ́rọ̀ wá lọ, ẹ dìde.
Ti gbọ́.
Ẹ má bínú pé mo delay yín díẹ̀. Àwọn òyìnbó mi tí mò ń bá ṣe business, àwọn ni mò ń bá sọ̀rọ̀ lórí fóònù. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ òyìnbó le, ọ̀rọ̀ wọn èèyàn rẹ́ fọn pa lẹ́ẹ̀mejì tí bá waste time wọn, wọ́n lè gbé business lọ síbòmí.
Okay.
A dẹ̀ fẹ́ kó dúró síbi tó dé yìí. Ẹ má bínú.
Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Ẹ má bínú.
Èmi náà wá dúpẹ́ ni. Ọmọ yín ló dédé kó owó gọbọi wá. Ó tún faṣọ aláràbarà sí láìsí pé mo fẹ́ re Mẹ́kà. Mo wá wò pé bí n bá tiẹ̀ ń ṣiṣẹ́ odidi oṣù kan gan, n ò lè parọ́ eléyìí. Kó má sì dàbí ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́ ni mo bá ṣe ní wá fẹ̀mí ọpẹ́ hàn o.
Ẹ ẹ ṣe no, ẹ ẹ má jẹ má kúnlẹ̀, ẹ jókòó.
Bàbá mi, lẹ́ẹ̀kan sí, ojú òní tì yín o.
Ṣé rí gbogbo ohun tá à ń sọ yìí kò tọ́pẹ́. Kí la wà fúnra wa fún? Ẹ wo Rẹ̀mílẹ́kún bó ṣe jókòó yìí. Ó ní oore tó náà ṣe fún mi. Ẹ wo òun àti ọmọ mi, wọn close. Òun gangan ló ń kọ́ ọmọ mi ní ìwé tọmọ fi náà fi tó náà fi ṣe bí ẹni tó mọ̀wé díẹ̀. Ẹ kí tí a bá ní ká máa dúpẹ́ lọ́wọ́ ara wa, ẹ mọ̀ pé títí ọ̀la máa dúpẹ́ ni. Ṣé rí àwa méjèèjì, Ọlọ́run ní ká máa dúpẹ́ fún.
Ọlọ́run ó ṣé o, Ọlọ́run ó ṣé o.
Ọlọ́run, mo ti sọ fún Rẹ̀mílẹ́kún pé anytime, ìgbàkúgbà tẹ́ bá ti need nǹkan, ohunkóhun tí ò bá jẹ́, kóun wá bá mi. Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe, apá Ọlọ́run ká.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣé o.
Ẹ ṣé gan sir.
Ó wí bẹ́ẹ̀ náà.
Ẹ ṣé gan sir.
Ah, bàbá mi, ojú ò ní tì yín. Ah, ẹ ní firú ẹ̀ gbà. Ìtàn ò ní búwọ́ yín láéláé. Ah,
Sir. Agbára Ọlọ́run sir. Ọlọ́run máa kọjú sí yín, máa ṣe é lóore sir.
ẹ ṣeun.
Rẹ̀mí, Rẹ̀mí.
Gbogbo tó ti wá ṣe fún yín, Ọlọ́run fọwọ́ balẹ̀ kù sir. Thank you very much.
Ẹ ṣé.
No, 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 don't worry. You're my boy.
Thank you very much.
You're my boy. So, anytime, yẹ mo ṣe sọ, máa yọjú Kó wá gba nǹkan fún mummy anytime. Mojí.
Yes, Dad.
Sọ fún Janet ní kó prepare ẹni nǹkan kí nǹkan tó bá fẹ́ jẹ. Kó prepare fún, okay?
Alright. Mummy, kí lẹ fẹ́ jẹ?
A ní lè dúró ọkọ mi. Ẹyin. Orí oko àrùn mi tí wọ́n tún padà sí. Ẹ ṣé, mo dúpẹ́.
Gbogbo taláró yẹn, Ọlọ́run á tó mú kúrò. Ẹ ní kí Janet kúkú bá wọn ṣe, kó bá wọn pack ẹ̀ kán lè gbé wọlé. Ẹ jọ̀ọ́, mo fẹ́ lọ parí ọ̀rọ̀ tí mo
Kúkúrú, bàbá mi, ẹ ṣé o.
Yes, ma'am. Remy.
Yes, sir.
Oh.
Ẹ ṣé sà.
Ṣé ẹ bínú pé mo ní kẹ́ jẹ́ ká ṣe meeting lé mi bí wa?
Rárá, rárá, rárá. Òpè nílé ń sọlá. Ìpè tí mo pè yín náà kì í ṣe pé bóyá dandan kẹ́ wá sí school, pé tẹ́ bá ráàyè ni. Ẹ ṣé, ọlá yín ò ní lọ ẹ̀yìn. Now, ẹ̀yin gẹ́gẹ́ bí Old Student Association tẹ́ ti kọjá níléèwé wa kọjá, àwọn nǹkan kan wà tí mo fẹ́ ká ṣe gẹ́gẹ́ bí ìwúrí fáwọn ọmọ tí wọ́n wà níléèwé ń sìn, kó lè jẹ́ kóríyá fún wọn. Ìrànlọ́wọ́ yẹn mi ò fẹ́ kó pin, because àwọn ọmọ yẹn wọ́n ní ìdìrànlọ́wọ́. Ìyẹn ni mo ní kí n bá yín sọ. Ẹ̀yin tí máa ń ṣe tẹ́lẹ̀, táwọn aráàlú gan sì mọ̀. So kẹ́ má jẹ́ kí ọwọ́ yẹn ó dúró. Then tẹ́ bá dé inú ìpàdé yín, kẹ́ lè bá mi mọ bí ẹ ṣe máa ṣe àgbékalẹ̀ ẹ̀ táwọn èèyàn fi máa gbà.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ ṣe rí ìfẹ̀kàn tẹ́lẹ̀ náà, association ti decide ní last meeting tá a ṣe pé ọmọkọ́mọ tó bá yege dáadáa jù nínú exam tó fẹ́ ṣe yìí, pé ká fún irú ọmọ bẹ́ẹ̀ ní ₦250,000.
₦250,000.
Gẹ́gẹ́ bí ẹ̀bùn ìwúrí pé kán lè máa ṣe dáadáa.
Ah, ṣe rí irú eléyìí tẹ́ fẹ́ ṣe yìí, táwọn ọmọ yẹn bá gbọ́, wọ́n á kàwé wọn bí ẹni máa kú ni.
Bẹ́ẹ̀ni, móríyá ló máa jẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ ṣé.
And èmi gẹ́gẹ́ bí chairman association yẹn, èmi decide lọ́wọ́ ara mi pé irú ọmọ bẹ́ẹ̀ ká fún ní ẹ̀bùn ọkọ̀ ẹ̀kọ́ ọ̀fẹ́. Ẹ mọ̀, kó lọ, mo fẹ́ kó lọ sílùú òyìnbó, kó attend university tèmi gangan ti jáde.
Oxford University.
Oxford.
Níbi tẹ́yìn lọ.
Oxford University.
In fact, ẹ ṣé gan o. Ah, in fact.
Ó wù mí kó irú ọmọ bẹ́ẹ̀ náà tibẹ̀ jáde.
Ó dáa. Ọlọ́run ò ní pín in nípa. Lágbára Olódùmarè, ibi gíga tọkàn yín fẹ́ dé, ẹ̀ dé bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yín ò ní dojúrú. Ẹ ṣé gan. Ok, ẹ jẹ́ kí.
Kí n wá nǹkan fún yín kẹ́yìn náà.
Ah, ẹ má ṣe yọnu, ah, ó ti di ọgbà gbogbo, ah, ó ti ń bọ̀.
Okay, màá transfer ẹ̀ sí.
Ok, sir, ẹ ṣé.
Rẹ̀mílẹ́kún, ah, ó tún ti sá lọ.
Báwo?
Wọ́n wá pa. Rẹ̀mílẹ́kún, thank God it's over.
Is it?
Yes, today is our last day in secondary school and I'm sure I've made all my papers.
So that means you are winning the Old Students Association award.
Níbo? Ṣé mo fẹ́ jí ni?
Kí ló mean?
Even eku school wa mọ̀ pé ìwọ ló máa gbà.
Èmi? Wo, tí ì bá ń tọ́ mi, èmi wà kí n tọ́ra mi tèmi. Ṣé mi tó yẹ pé ipò kẹta lásán nínú ìdánwò ìgbà tá a ṣe kọjá, mo ò rí mú.
Everybody ló mọ̀ pé èrú ni Jídé àti Adéníyì ṣe nígbà yẹn.
Wo, àwọn ọmọ yẹn, àdúrà tí mo ṣáà ń gbà ní wípé kọ́lọ́run ṣáà jẹ́ kí n yege nínú ìdánwò tá a fẹ́ ṣe kọjá. Ṣé tá a bá fi lè parí báyìí, iṣẹ́ tí mo fẹ́ ṣe ó ti wà lọ́kàn mi, torí mo mọ̀ pé àpèké ò tiẹ̀ lè rówó rán mi ní ìwé gíga rárá. Máa gbọ́, tí mi ò bá kọ́ mẹ́ká, màá kọ́ rìwá tàbí fọgá.
Rẹ̀mílẹ́kún. Don't limit a limitless God. Ó dá mi lójú wípé ìlú òyìnbó tí daddy sọ pé ẹni tó bá gba best máa lọ yẹn, ó dá mi lójú pé ìwọ ni wàá lọ.
Ìlú what? Ìlú òyìnbó kọ́, ìlú ọba ni. Wo, mo ti máa lọ lé, mo fẹ́ lọ bá kíkẹ́ nílé kó tó tọjà dé.
Wọ́n ló mọ̀ já lọ.
Mojírọ́lá, Ìgbà wo gan ló ti dé náà?
Alẹ́ àná.
So o ti wà nínú ìlú láti alẹ́ àná, o ò dẹ̀ ránṣẹ́ sí mi. Ah, kò dáa, kò dáa rárá.
Ṣé ìwọ béèrè mi láti ìgbà tèmi àti dáàdì ti lọ sékòó? Wọ́n á ní pé mi ò ránṣẹ́ sí ẹ.
Kò dẹ̀ rí yẹn náà sọ, but mo busy ni, ọkàn mi wà lọ́dọ̀ ẹ̀. Àti pé tí má tó fẹ́ pe ẹ̀gbọ́n, mo ò ní fóònù tí mo lè fi pè é.
Ó dáa, mo gbọ́. Mọ́mì ńkọ́?
Mọ́mì, ìgbà tí mo kí n tó lọ gbé ọsàn, kí n tó kiri ọsàn jáde láàárọ̀ ni àwọn náà ti jáde. Wọ́n lọ ṣe oko àgbàro ẹ̀gbẹ́ lé ni.
Oko àgbàro? But I thought pé o sọ pé wọn ò ṣe irú iṣẹ́ báyẹn mọ́ ni.
Máa wo Mojírọ́lá ṣá. Yóò wọ́n pé ọ̀nà kan ò wọjà, òun ló mú kí tíṣà kó máa kọ̀ pẹ́ ni.
Ló mú kí tíṣà kó tún máa kọ̀ pẹ́.
Ẹ nà.
Mo gbọ́.
Ẹ Mojí, ṣé o tiẹ̀ gbọ́ nǹkan kan nípa èsì ìdánwò àṣekágbá tá a ṣe parí ni?
Nǹkan tó mú mi wálé gan nìyẹn. Mo gbọ́ pé ó máa jáde ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Àtìgbà yẹn ọkàn mi ò balẹ̀. Èyí tí mo fi wálé nìyẹn.
Kọ́lọ́un ṣàánú wa ni o, kọ́lọ́un jẹ́ ká kẹ́sẹ̀ járí ni o.
Àmín.
Kí oògùn ìyá Àpèkẹ́, kí oògùn Àpèkẹ́ kó tiẹ̀ bá lọ jóná.
Ogún Àpèkẹ́ ò ní jóná.
Àmín o, àmín o.
Ó di márùn márùn. Ah, ọkọ mi, sálàáfíà ni? Ǹlẹ́.
Rẹ̀mílẹ́kún kọ́ mà.
Kọ́mọ sí ń lé, ọmọ roko wájú. Oko wájú ní ọ̀dọ̀ Arówólò nígbó ọba.
Bàbá Bólú nìyẹn. Èmi àti ẹ ti jọ lọ rí, mo mọ bẹ̀. Má lọ bá ń bẹ̀.
Ọ lọ báyìí. Tètè mọ lọ, ilé ń ṣú. Ọ̀dà, ó ṣeun ọkọ mi o.
Rẹ̀mílẹ́kún. Rẹ̀mílẹ́kún. Rẹ̀mílẹ́kún.
What are you doing here? Kí ló ń wá?
Remi, you made it. You are the best. You won the...
No, don't say it. Don't say it. I cannot win the best student in our school.
Who do you think you are? Remilekun. You actually can't win the best student in our Let me talk.
I knew it.
Mr. Oluwaremilekun Ajani. You actually won the overall best student in our state.
No, no. What are you saying? What are you talking about?
Okay, Mr. Genius. Ní gbogbo state wa yìí, ìwọ ló ṣe dáadáa jù nínú gbogbo akẹ́kọ̀ọ́ tó kọ ìdánwò ìwé 10.
No, no, it's not possible.
What?
I can't possibly win the whole student reward.
You also won Daddy's scholarship.
You told my mom already?
No, ìwọ ló máa sọ fún wọn fúnra rẹ̀ now. Ẹnu ẹ̀ wá fi sọ fún wọn.
Cannot imagine how my mom will take the news.
She'll be very happy that her son won the overall best in our state.
I know. She'll be happy. She'll be happy that her son has the opportunity to study in the university. But, Moji, She won't be happy about me going abroad.
Yes?
She won't.
Remilekun.
Mojirola.
I'm sure she'll be happy about everything.
Are you sure?
Yes. Mommy, mi expect kẹ́ máa ṣe báyìí o.
Bó ni mo ti ń ṣe?
Nǹkan ayọ̀ ni Rẹ̀mílẹ́kún gbé wálé. Nǹkan ayọ̀ gidi ni. Torí ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ irú nǹkan tó gbà lọ́fẹ̀ẹ́ lófò yìí tí wọ́n ò rí.
Mojírọ́lá, ọkàn mi kú ni.
Ó yé mi. Ṣùgbọ́n ìlú òyìnbó tó ń lọ yìí, ṣe ló yẹ ká máa gbàdúrà kó kẹ́rù kó kẹ́rù wálé.
Kò yé ọ ni. Tó bá yé ọ ni, ò ní sọ tó ń wí òun. Wípé òun ò jí njọ́ kan, n ò ní fojú rí Rẹ̀mílẹ́kún mi. Tá a jọ wà, tá a jọ sùn, tá a jọ jí. N ò lérò rẹ̀. Njọ́ rírí jẹ ọ̀kẹ́rẹ́, njọ́ ọ̀kẹ́rẹ́ pé bí sùn lọ́pọ̀. Bẹ́mi àti bàbá rẹ̀ jọ ṣe ń ṣe náà rèé. Gbogbo èèyàn pátá ló mọ̀ wá lálásọ kan. Bàbá rẹ̀ ń dẹ̀mu, èmi náà ń ṣẹ́gi. Orí ẹmu dídá yìí ló kú lé lórí. Bí bàbá rẹ̀ náà sì ṣe rí rèé.
Ẹ jẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé
Mo dúpẹ́ ná. Kò kú àkúrun. Ṣó wá yẹ kí Rẹ̀mílẹ́kún kó fi mí lẹ̀ lémi nìkan?
Kò fi yín lẹ̀ lẹ́yìn nìkan. Ó fẹ́ lọ ṣiṣẹ́ ni kó ba lè rówó tọ́jú yín dáadáa. Kó lè kọ́lé tó tóbi jù báyìí lọ fún yín.
Màámi, tó bá ṣe é ṣe fún mi ni, èmi àti yín àbájọ máa lọ ní.
Ó kúkú yé mi, èmi ni ò yé yín. Àní ẹ bá ń bẹ̀ wọ́n. Bó bá ṣe é ṣe ni oore ọ̀fẹ́ tí wọ́n fún un pé kó fi lọ rèé kàwé nílùú èbó. Bí wọ́n bá jẹ́ òkà nílùú Yorùbá, wọ́n lè kú gìrì lọ rèé rọ́mọ mi gbogbo ìgbà tí n bá fẹ́ rí i. Àmọ́ ní ìsìn, kí ni wọ́n ṣe?
Ó dára. Máa ojú màmí, ẹnu ojú inú ẹ wò, mi ò lọ mọ́. Tó bá ti dọ́là, máa lọ bá wọn pé kó jẹ́ kí n máa kàwé mi bíbá. Tó bá ṣe é ṣe, a jẹ́ wípé Ọlọ́run ṣeun nìyẹn. Tó bá dẹ̀ ṣe é ṣe, a jẹ́ wípé ọkọ̀ arú mi kẹ́ẹ̀kọ́ nìyẹn.
Gbẹnu ẹ sọ́hun, gbẹnu ẹ sọ́hun. O ò tún ràárù mọ́ o. Èyí ti jẹ́ orí rẹ̀ dorí àpèsìn. Àárù yìí náà mọ gbà títí tí mo fi tọ́ tó fi dàgbà. Orí ọ̀fẹ́ tún wá yọ, ó tún wá sọ pé ó tún padà sínú àárù. Àárù ò tún gbàrú mọ́ o. Ìṣẹ̀dá mi kọ̀ ọ́, orí tiẹ̀ pàápàá kọ̀ ọ́. Ọ̀dà mọ́ rèlú èbó. Ọlọ́run ó dúró tì mí, Ọlọ́run ó dúró tì wọ́n náà. Mojúrọ́lá sì lóun ò ní fi mí lẹ̀. Ó lóun ó máa wá wò mí, òun ó ṣe bí ọmọ fún mi. Ah, irú oko àárù yìí náà mo ṣe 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 tí mo fi tọ́ ọ. Bọ́ Ọlọ́run sì ti wá gba oko àárù lọ́wọ́ wa, ó tún wá lọ, ó tún padà sínú oko àárù. Orí rẹ dorí àpèsìn o, ò tún rà àárù kankan mọ́. Ò ràárù o, bó ràárù mọ́, mọ́ ọ lọ, mọ́ ọ lọ, ò ràárù mọ́, ò ràárù mọ́ o.
Ṣé wàá ṣe nìyẹn ni?
Sílẹ̀, ṣé o ló bá mi ṣàwọn ilé?
Kó délé náà mọ̀ inú ẹrù rẹ.
Mọ́mì, kò ní nídìí wò.
Aṣọ ọ̀bọ̀ra lásán leléyìí yóò mọ rí ń bora. Mo gbọ́ pé òtútù ìlú èbó àfi bí yìnyín.
Mojúrọ́lá, ṣòrí mọ́mì, tí mo bá ní 1,000 aṣọ nílùú òyìnbó, ilé gangan màá máa fi bora.
Bá ń bá dì, bá ń bá dì.
Màámi, lílọ ni mo wá ń lọ yìí o. Ẹ jọ̀ọ́, ẹ sùn dáadáa, ẹ jẹun lásìkò, kẹ́ ẹ mu lásìkò. Kò sí Rẹ̀mílẹ́kún tẹ́ fẹ́ fowó rán níléèwé ní ilé báyìí mọ́ o. Mo dẹ̀ fi ń dá yín lójú wípé by the time tí màá máa ṣetán, tí màá máa padà wá, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ńlá bọ̀gìnì báyìí ni màá fi gbé síwájú ọ̀nà yín.
Àmín.
Ọ̀nà Rẹ̀mí, njẹ́ ò làbí ọ̀nà tí n ò fura pé ó ti dàgbà tó yìí. Gbọ́ o, wọ́n ti ọmọ ẹni tó ń ṣe o. Wọ́n ti pé òun ò lẹ́lòmíì àfiwọ́ nìkan. Tó ti gbọ́?
Mo ti gbọ́ ma.
Òun ò lẹ́lòmíì tí mo gbẹ́kẹ̀lé àfiwọ́ àfọlọ́hun. Tó ti gbọ́? Ó bá lọ kó rántí ilé o.
Màámi.
Kó rántí ilé.
Mọ́mì, má worry. Máa máa wò yín lóòrèkóòrè.
Bí ọkọ mi o.
Ẹ jẹ́ tètè máa lọ sí airport kọ́jọ́ tó lọ.
Mummy, mo ti fẹ́ máa lọ.
Ọkọ mi, ẹ tètè mọ́ ọ lọ.
Ah, ní sùúrù, jẹ́ kí n gbé fúnra mi.
Jẹ́ kí n gbé.
Ah, ah, kí ni? Jẹ́ kí n gbé nǹkan mi jàre. Màámi.
Mọ́mì, ó dàbọ̀.
Ọlọ́run máa dúró tì ọ́. Látijọ́ náà báyìí ni mo ti fojú kan Rẹ̀mílẹ́kún mi o. Ìrìn àjò ọdún 4 wọ́n pé o. Ọdún kẹfà n ò rèégún tí jájìkẹ́. Mọ̀ mi.
Kí ló Ló tẹ̀yìn náà kúrò nílùú? Ẹ mọ̀ pé tán bá dé, inú ìlú yẹn náà máa wá yín sí.
Yóò dáa fún ọ. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ nílùú wa tí mi kú o. Nítòótọ́ Mojírọ́lá ò fi mí lẹ̀ o, ń wá wò mí o, ń fún mi lówó, ń fún mi lóúnjẹ o. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún rèé torí mo ṣẹ̀sìn tán díẹ̀ ló kù. Ìyá mi, ẹ mọ̀ ká sọ.
Ẹ jọ̀ọ́ máa sẹ́yìn ní mọ́mí rẹ̀ nílẹ̀.
Èmi ni sí òsì.
Kò sí nǹkan kan mọ́. Mo fẹ́ gbẹ́rù kan ni mà. Tó ìsàlẹ̀ mẹ́rin náà ti wájú wèé ọ̀dọ̀ yín fún ọmọ yẹn sí mi.
Ẹrù ibo lẹ̀ ń gbé lọ?
Ìdíkọ̀ ni mo gbé lọ mà.
Kódà ó ti yá, ẹrù ọ̀hún dà?
Ó wà ní ìsàlẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀dà ẹ jẹ́ àlọ́ rèé wò.
Èló lẹ fẹ́ gbà?
Ẹ jẹ́ rẹ́rù náà.
Ẹ jẹ́ kó.
Ẹ ǹlẹ́ o.
Yes. Ẹ kí lẹ gbé?
Ẹrù ni ẹ̀ ń tó lẹ́rù sí ń bọ̀ lẹ́yìn.
Ẹrù. Ẹ mọ̀ pé àwa tẹ́ ń wò yìí. Àwọn ètò ẹ̀kọ́ sọ̀ náà.
Sọ yá yìí sọ. Ẹ mọ̀ sọ.
Ká mọ̀ sọ kí ni? Ìyá.
Ìyá pupa. Ìwọ náà mọ̀ bọ̀ ìyá pupa. Mọ̀mọ́ rogo o. Ẹ mọ̀ tẹ̀rù ẹ ní.
Máa wá yọ mi níyà mi lọ́mọ ṣe ń rí o. Ẹni máa lọ.
Ìyá pupa. Ìyá pupa. Màmá. Ìyá pupa. Ìyá pupa. Ẹ dákun, ẹ bá ń wò sí ìyá pupa wà ń bẹ̀. Ìyá pupa. Ẹ bá ń pè ìyá pupa ọ̀nà bíi ni. Ìyá pupa. Ìyá pupa. Ẹ gbà mí. Ìyá pupa mọ̀mọ́ lé mi. Ọmọ mọ̀ọ́dẹ mi. Wọ́n ti gbẹ́rù ìyá pupa. Mọ̀mọ́ sẹ̀sìn. Ilé mi lọ́mọ tí wàá bá mi.
Kí lẹ̀ ń ṣe bí? Mọ́mì, Mojírọ́lá ni màá.
Mojírọ́lá.
Bẹ́ẹ̀ ni mọ́mì.
Ọkọ mi.
Kí lẹ̀ ń ṣe ń bí?
Wo kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ gbé mi kúrò ní àdúgbò yìí ná, torí Ọlọ́run ò ní ṣẹ̀sín. Mojírọ́lá, mo ṣẹ̀sín.
Ọlọ́run ní jẹ́ kẹ́ ṣẹ̀sín.
Àní mo ti ṣẹ̀sín.
Mo ṣẹ̀sín lórúkọ Jésù. Ẹ wọlé mà. Ojú yín rèé.
Ẹ jókòó. Ẹ jókòó ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ ra mà.
Ọkọ mi, èmi nìkan tán. Ó ṣeun. Ó sí ọkọ mi o.
Ẹ jókòó.
O ṣeun, mo dúpẹ́ o. O ṣé o.
Màámi, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan, ibi báyìí lẹ máa wà fúngbà díẹ̀ títí tí mo fi máa pèsè ibi tẹ́ máa máa gbé.
Dákun, kó tó di kú o lọ, ọ bá ń pa ìwé ọmọ tí òtútù fi ń mú ní.
Ó ti yé mi.
Ó bá ń pa.
Ẹ ń ṣe wàhálà. Mo ti pa.
Ó bá ń pa o. O ṣé, mo dúpẹ́ o.
So gbogbo nǹkan tí ẹ bá fẹ́, ẹ má fòyà, ẹ béèrè ní ọwọ́ wọn, nítorí mo ti sanwó ọjọ́ 3 fún wọn lẹ́ ń bí báyìí. Bó jẹ́ oúnjẹ ni, bó jẹ́ omi ni, bó jẹ́ ọtí ẹlẹ́rìndòdò ni, ẹ̀yin ẹ bi wọ́n wá fún yín gbogbo ẹ̀. Ẹ bẹ́ẹ̀ ni mà.
Àmàlà ní kí wọ́n bá mi kọ́kọ́ mú un náà.
Mo ti gbọ́ màámi. Mo ti gbọ́ màámi.
Ọkọ mi o, àmọ́ mo wá lọ o, bó o bá fẹ́ lọ, àmọ́ kí ni ṣe tá a lè jọ sùn níyìn? Ẹ ohun tó bá sì fẹ́ mú, ó mú ọ lọ rè mú lọ́la. Owó mọ́ lọ́wọ́, ilẹ̀ ti ń ṣú, ilẹ̀ tí ẹ̀ ti ṣú ni.
Màámi, lóòótọ́ ni pé ó yẹ kí n sùn pẹ̀lú, àmọ́ mo ní àwọn nǹkan kan tó ṣe pàtàkì tí mo fẹ́ ṣe nílé. Ìdí nìyẹn tí mi ò fi ní lè sùn tì, àmọ́ kò sí nǹkan kan tó máa ṣe mí. Kò sí nǹkan kan.
Sẹ́mi nìkan náà ni wọ́n sì sùn gbogbo bí?
Ẹ̀yin nìkan ni mà, ẹ fọkàn ara yín balẹ̀. Ṣé ẹ ti gbọ́? Mo dẹ̀ ti pè wọ́n pé kí wọ́n kó omi àti ọtí ẹlẹ́rìndòdò wá fún yín. Gbogbo nǹkan tẹ́ bá ṣáà ti fẹ́ yẹn bí wọ́n. Àmín.
Ò ní jìyà ìmọ̀dí o.
Àmín, àmín mà.
Ọmọ ó ṣe fún wọn náà jẹ́ o.
Àmín o, àmín.
Ó ṣe, mo dúpẹ́ o.
Àmín.
Èmi nìkan náà tán bí.
Ó dàbọ̀ mà.
Ọ̀pẹ ọkọ mi o.
Kí ló tún wá ṣẹlẹ̀ tẹ́ tó fi bára yín rú?
Látijọ́ náà ni mo fojú mi rí Mojírọ́lá kányìn.
Ajẹ́ kó fọgbọ́n já yín lẹ̀ ń bẹ̀ yẹn ni.
Ká tiẹ̀ lọ já mi lẹ̀. Ọjọ́ 5 mo lò ń bẹ̀. Ó sanwó ọjọ́ 3. Àwọn ará ilé ìtura bá ní wọ́n sanwó ọjọ́ 2 tó kù. Wọ́n ní wọ́n sanwó ibùsùn, wọ́n sì sanwó oúnjẹ. Bá àwọn ò sì ní kọ́bọ̀ lọ. Ní ọ̀la mi ń ka, n ò lè ṣẹ̀jẹ̀. Ọpẹ́lọpẹ́ ẹnìkan lọ́lọ́run fi ṣe gàárì tírà mi. Kódà ṣéńjì tó kù lọ́wọ́ mi nígbà náà lọ́hùn ni mo mú dẹ́kọ̀.
Ṣé ẹ̀yin mọ̀yàn lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ ni?
Wọ́n mọ̀yàn lẹ́kọ̀ọ́. Mo ní gbà ń bá dẹ́kọ̀, wọ́n rè pápá òfurufú. Gbà ń bá débẹ̀, wọ́n kọ lẹ́tà fáwọn tí wọ́n bá ń lọ kí wọ́n bá ń wá Rẹ̀mílẹ́kún mi nílùú èbó bóyá wọ́n bá rí.
Ẹ nílò àti dé pápákọ̀ òfurufú kẹ́ ẹ tó fi lẹ́tà ránṣẹ́.
Wọn mọ bó ni wọ́n ṣe wá mú bó ni.
A sì lè fi ránṣẹ́. Ṣé àdírẹ́sì wọn wà lọ́wọ́ yín?
Wọn ládìrẹ́sì lọ́wọ́. Àwọn tí ń rèlú èbó ọba wọ ọmọ mi bí wọ́n bá dọ̀hùn. Wọ́n bá ń wá Rẹ̀mílẹ́kún. Kí wọ́n fi Rẹ̀mílẹ́kún pa lẹ́kún.
Ẹ má sunkún, Ọlọ́run ní fi wọ́n pa yín lẹ́kún.
Àmín.
Èmi mọ̀ pé máa rí wọn láìpẹ́ láì jìnnà. Ẹ̀yin àti wọ́n sì máa fojú kanra.
Àmín.
Láyé, láàyè àti láàyè yín ni pẹ̀lú.
Àmín.
Ọlọ́run ní fi yẹn ṣàrímọ fún yín.
Àmín o, mo fi Rẹ̀mílẹ́kún pa lẹ́kún Ọlọ́run.
Ọlọ́run ní fi wọ́n pa
Mo fi Rẹ̀mílẹ́kún pa lẹ́kún o. Máa mú Rẹ̀mílẹ́kún mi wá o.
Ẹnu ojú yín nù. Ẹnu ojú yín nù. Ọ̀rọ̀ tá à ń sọ ni ò jẹ́ ẹ tí ẹ rántí pé ó yẹ kí ẹ jẹun.
Rẹ̀mílẹ́kún.
Ẹnu ojú yín nù. Ẹ jẹ́ ká já mi lórí, ẹ jẹ́ n lọ ra búrẹ́dì wá kẹ́ jẹun.
Ọ̀dà.
Bọ̀dá Gideon. Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀. Ṣé ẹ́ńjìnì ni ẹ fẹ́ fọ̀ ni àbí general wash ni ẹ fẹ́ ṣe sí àbí bọ́dì nìkan ni kí n fọ̀ ni àbí?
Oh,
Boy.
Ah, ẹ sir.
How are you?
Fine, sir.
Ṣé wàá pa?
Yeah, very good, sir.
Wàá bá mi fọ mọ́tò yẹn.
Okay, sir.
Wàá fọ tinú, wàá fọ tẹ́yìn, fọ everywhere. Àtẹ̀yìn ni o.
Okay, sir. Okay, sir.
Ẹ ṣó ti gbọ́?
No problem, sir.
Pẹ̀lẹ́, my dear.
Ẹ ṣé gan, sir.
Yeah.
Ẹ wá bí gan jókòó sílẹ̀.
Well done.
Kí ló dé? Kí ló dé? Sẹ́wọ̀n nìkan ni? Ẹ wọ́n làbọ̀dọ̀ máa ń dàtà dá àsàrà tó wẹ̀lú lóṣù pé yẹn wá fẹ́ ṣiṣẹ́ òfẹ́ fẹ́ mọ́tò. Mo jókòó orí bú kalẹ̀ síbi ni láì ṣe security sọ́nà mi sọ́bọ̀jì ni ìwọ nìkan, ìwọ nìkan.
No, relax.
Kí ló relax?
What is the problem?
Ọdẹ pẹ̀lú èbó búnu, àwọn èbó fọ, àwọn èbó sàpọ̀ náà sì tọ́mọ sákàkiri. Ṣé wọn nìkan ló wà ń bí ni lóṣù ṣe káwọ́ọ̀sì? Ẹ owó rẹ tó wẹ̀nù tàdá, òun rẹ tó wẹ̀nù tàdá, òun gba gbogbo customer, òun gba gbogbo customer. Àkílódé gánà?
Kí ni ìtumọ̀ gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn náà? Kí ni ìtumọ̀ yẹn?
Kó máa já nínú jẹ, kó máa já nínú jẹ ọmọ tó ń ṣe.
Kí ló tún dé, Sálámọ́? Ó mọ̀jà ayé ti wá bá yí ẹ̀jẹ̀ báyìí náà. Ṣé wọ́n nìkan ló wà ní tó bá dákẹ́ orí pé gbogbo èèyàn kò sẹ́ni tó sọ̀rọ̀? Kí wàá ní ewo láriwo orí ibú? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá, gbogbo mọ́tò tí wọ́n ń gbé wá síbí látàárọ̀, òun nìkan ní fọ, òun nìkan ní fọ, ibi mo jókòó sí ni. Sẹ́mi nìkan mi tẹ́mi ṣe ń bí ni.
Ǹgbọ́n ti di mọ́tò mélòó tí wọ́n fọ́ lónìí báyìí?
Ọ̀gá, ẹlẹ́ẹ̀karùn-ún tí mo ṣe parí leléyìí.
Kí ni wọ́n ń ṣe tó fi ń fọ mọ́tò tí wọ́n ń jókòó?
Ọwọ́ ẹ̀yà ni, ọwọ́ ẹ̀yà ju tèmi lọ́ọ̀ lọ́mọ tí fi ń fọ, tí fi ń fọ mọ́tò.
Ọwọ́ ẹ̀yà ò sì jókòó orí ibú lẹ̀ síbẹ̀ o, ẹlẹ́yinjú. Jọ̀dá kùn jó fọ, ìwọ náà mọ̀ pé commission ni ó fi jó fọ.
Ẹlẹ́dàá ni ó dà fún ọ, àdàbí tí bá lọ ọdún 2 pẹ̀lú ẹ̀ lókun.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ah, ẹ rà sà, ẹ jọ nítorí Ọlọ́run, sẹ́rí commission ni wọ́n máa ń gbà. Ẹni sì ti fọkọ̀ márùn, ẹ jẹ́ kóun náà fẹ́ yọkan kó ba lè rówó jẹun lónìí.
Rárá, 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 mi ò fẹ́ kí dáńkú, mi ò fẹ́ kó fọwọ́ kan mọ́tò mi rárá, mi ò tiẹ̀ fẹ́ kó bá mi fọ mọ́tò mi rárá. Máa yìí ni mo fẹ́ kó bá mi fọ.
Ọ̀gá òun náà mọṣẹ́, wàláhì yóò fọ tí yóò fọ tinú tẹ̀yìn ni.
Tẹ́ ẹ bá ti wá mọ̀ pé kò lè bá mi fọ, ẹ bá mú kí mi, ẹ bá mi
Ọ̀gá, ọ̀gá, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ó dá bá wọn sáré fọ lọ́rọ̀ ìjókòó, ọlọ́mọ mu alájẹ tiẹ̀ náà wà sọ gbọ́kọ́ sọ́mọ wà pẹ̀lẹ́ lọ́jọ́kòó.
Ẹlẹ́dàá mi ò dà fún ọ. Lẹ́sùn fọ mọ́tò, lẹ́sùn fọ mọ́tò, owó lọ ti ẹsẹ̀ lé bọ̀ ọ̀rọ̀ tèmi. Aláàrú ti wẹ̀sì àwúrẹ́ lọ́rọ̀ rẹ, wọ́n padà fi tírẹ́ẹ̀nì lọ. Wọ́n padà ojú orí burúkú òfò wọn ló fi ń wò mí.
Má bínú.
Ẹ ọlọ́mọdé àgọ́ orí òṣìṣẹ́ kú. Yéé! Ayé mi o! Yéé! Yéé!
Dánkù, Dánkù.
Yéé!
Dánkù, kí ló ṣe wá? Kí ló tó sunkún náà?
Bámi, bámi ni o.
Kí ló ṣe mọ́ mi?
Wọ́n ní wọ́n ti rush wọn lọ sí hospital nísìnyí. Àtẹ̀mí bá mi, ayé mi ti bàjẹ́ o.
Dúró, kí ni nǹkan tó mú wọn? Kí ló ṣe wọn gangan?
Ara wo ìyá ni, ara wo ìyá ni o, ara wo lé.
Ẹ dúró, kí wàá ló fẹ́ ṣe é sìn? Ṣó fẹ́ lọ wò wọ́n ni?
Lọ wò wọ́n mọ́, owó náà ni kó wá. Wọ́n ní kí n mú 15,500 wá. Ní bàbá tí fẹ́ ní 15,500, èmi ká gbèsè ayé mi. Ìjọba tó fẹ́ fọwọ́ tó jẹ́rìí 15,500. Yéé!
Okay, it's okay now. Ó lè ṣe bí wọn nígbà tó ń sunkún báyìí now. Ṣé fẹ́ kí gbogbo èèyàn máa go máa create attention nìkan máa
Mo ti dákẹ́, mo ti dákẹ́.
Okay, ṣé nǹkan tó fẹ́ ń sìn ni pé ṣó fẹ́ lọ wò wọ́n ni àbí báwo?
Ọ̀rọ̀ lọ wò wọ́n rè. Jẹ́ kí n tó sunkún.
Ó ti tó, ó ti tó.
Ọwọ́ ọmọdé.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ẹ́. Ó ní owó kan tí mò ń fi pamọ́ and tí bá calculate ẹ̀, ó yẹ kí n lè rí ₦15,000 yẹn fún ẹ.
50 what?
Yeah, máa.
50,000?
Yes, mo ń bọ̀, jẹ́ kí n lọ bẹ́ẹ̀ kó wá, ṣó ti gbọ́? Má sunkún mọ́ ọ, ń bọ̀.
Ìwọ Ọlọ́run má jẹ́ kó ṣe ìyá mi o. Ọlọ́run má jẹ́ ìyá àbẹ́jù síìkì o. Irú fọ́mátì òfò wo mo wá ń lò báyìí náà ní ìsìnkú náà mo sá. Ọ̀pọ̀ ló sájẹ gbádùn èmi tí mo ti jà kúrò.
Ẹlẹ́yinjú, ẹlẹ́yinjú.
Àlàáfíà ni, ọmọ lọ́sàn-án, ṣó wa okay?
Mo wà ẹ sọ mi.
Mo ń bọ̀. ₦16,500 ló wà mọ́ ẹ. So sori mo mọ̀ọ́mọ̀ fi ₦1,500 síbẹ̀ nítorí ẹni tí ó wá, ṣó ti yẹ, á lè rí owó fi padà lọ sílé, kò ní lè yọ nínú ₦15,000, á lè kó pé fún mọ́mì. O ti gbọ́? Kó má yọ ọ́ bẹ́ẹ̀ o.
Ẹlẹ́yinjú.
Alájí alásà èmi ní sọ kébì mo sọ ọsàn tó bá ní gbajúmọ̀ tí yóò jábọ́ ni ẹ̀yin oko lásán lásán ni yóò fi
mú. Àti kí gbajúmọ̀ orí burúkú omi ìfẹ́ ó tẹ̀ mí Ẹlẹ́yinjú, ẹ̀sọ̀ mi jàre ọlọ́wọ́.
lọ́rùn. Èmi èmi èmi.
Ó ti dẹ́sẹ̀ mi nù. Ó ti dẹ́sẹ̀ mi nù. Ó ti dẹ́sẹ̀ mi nù.
Ibi tó ibi tó ibi tó kì í sọ
ọmọ ọlọ́sàn. Oṣù fẹ́ máa fi kai kai, stop now, ó yá, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Mẹ́rin ẹyọ mẹ́rin ni mo ti ta.
Má bínú.
Mo ti jẹ́ mi àti mọ́mí ọjà ilé.
Ẹ má worry. Fi sílẹ̀, fi sílẹ̀, fi sílẹ̀ sẹ́. Ok, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Màá fún ẹ, èló ní gbogbo owó ọsàn yìí?
Ọsàn àpò 2.5 ni mo gbé kó lé.
Àpò 2.5.
Àpò 3 lọ́gẹ̀dẹ̀ tí bẹ́ẹ̀.
Èló ló jẹ́ bẹ́ẹ̀ yẹn?
Ó jẹ́ àpò 8. Àpò 8 ló jẹ́ àbọ̀ lórí burúkú.
Wọ́n lè tọ́, wọ́n lè tọ́ ọ̀sẹ̀
fún. Olórí burúkú ni àwọn
Ó máa gbọ́, máa fún ẹ lówó yẹn, ṣó ti gbọ́?
Ẹ fún mi lápò 8.
Ẹ máa fún ẹ lẹ́gbẹ̀rún kan, má wọ̀.
Ẹ fún mi lẹ́gbẹ̀rún kan, ẹlẹ́yinjú.
Ọmọ ìnáke.
Ẹlẹ́yinjú.
Ọmọ ìnáke. Ẹlẹ́yinjú olórí burúkú, ọmọ ìnáke.
Ẹlẹ́yinjú.
Ọkọ mi, ajé mọ̀ gbàjẹ́.
Níbo? Màmí, mo kiri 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 lónìí, náírà kan mi bá.
Èyí ti jẹ́.
Ọmọ oníwọ̀nranwọ̀nran kan tó wà níbi car wash kan tí mo máa ń kiri lọ, òun ló dágbà ọsàn mi nù. Gbogbo ọsàn tí mo rù báyìí wọ̀ ní gọ́tà.
Ẹlẹ́dàá mi o, kí alẹ́ fọ́ àfàpọ̀ débi pé ká mọ̀ ọ̀dà gbánù.
Èmi rò kúkú fa nǹkan kan pọ̀, ó kàn ya oníkebèkebè lọ́jọ́ ayé ẹ̀ tiẹ̀ ni. Oníbàárà mi míì tó tún wá wà ń bẹ̀, òun ló wá fún mi lówó ọsàn tó dànù. Kódà màmí, ìlọ́po mẹ́ta.
Ọkùnrin ọ̀hún. Ọlọ́run ọmọ bá ń ṣàánú rẹ̀ o.
Ẹ rí pé mo ra àmàlà bọ̀.
Àwọn orí.
Ó gbóná fẹlifẹli.
Kódà.
Kódà Ó tún wá sọ fún mi pé ìgbàkúgbà tèmi àti màmí bá ti nílò nǹkan òun, kí wọ́n á mọ bá òun níbi iṣẹ́ òun, kí wọ́n á mọ gbà.
ń gbóná. Lóòótọ́.
Ọlọ́run.
Áńgẹ́lì wà nù.
Áńgẹ́lì ni o.
Ọlọ́run ọmọ ṣeun o. Ọmọkùnrin ọ̀hún mọ̀ ṣe èèyàn. Ọlọ́run wo gbogbo ibi tọmọkùnrin yìí bó bá ti nílò àánú sí, Ọlọ́run bá ń darí àánú sí ọ̀dọ̀ rẹ̀, bá ń darí àánú sọ́dọ̀ rẹ̀. Mọ́mọ́ jẹ́ ó fi irú tèmi yìí gbà á, mọ́ jẹ́ ó fi gbà á. Ó mọ̀ ṣeun o. Kí á lórúkọ rẹ̀?
Mi ò mọ̀ ọkọ rẹ̀, àmọ́ ẹlẹ́yinjú mo mọ̀ tó máa ń pè.
Ẹlẹ́yinjú.
Ẹlẹ́yinjú náà ń pè.
So ojú rẹ̀ tóbi.
Ojú rẹ̀ ò tóbi o, ṣùgbọ́n gbogbo owó tó bá ti pa láyé ẹ̀, wọ́n ní tó bá fọ igba ọkọ̀ báyìí, àwọn aláìní ní okòwò rẹ̀. Òun náà fi ń pè lẹ́lẹ́yinjú àánú.
Àánú ò ní jìnnà sí.
Àmín màámi.
Àánú ò ní jìnnà sí o.
Àmín màámi.
Wo gbogbo bí ó bá kanlẹ̀kùn àánú sí báyìí, àánú ọmọ sí fún un ni.
Àmín, àmín màámi.
Ọmọ ṣeun mi o, ó ṣeun o. Ọmọ ṣeun o.
Ẹ má jẹ́ n bu da ọbẹ̀ sórí àmàlà.
President fáwọn alápàlà kárí Naija pátápátá.
Bàbá yóò mọ̀ fọdọ́ kù dáàbò.
Báwo lórí bó lórí jẹ́?
Olórí kankan
Olórí
ìjìnlẹ̀
Dáńkọ́ ara wa ni.
Ìjìnlẹ̀ pàkìrì pàkìrì náà gbẹ̀mí lẹ́nu ẹ̀. Àní ògbẹ̀mí lẹ́nu.
Dáńkọ́ ara wa ni.
Ìjìnlẹ̀ pápápápápápá.
Ẹlẹ́gbọ̀n àgbà, kí ni kí n mú wá?
Ó tún lọ kóru eléyìí wá sí i. Ó wà fi irú fẹ́ sùkúrú wo lẹ́nu.
Cowtail wà, ẹja odò wà.
Òkèlè ẹ̀yìn jẹ́ n bèrè tí ìyá yín fẹ́. Ẹ ìyá wa, kí lẹ fẹ́?
Tó bá ti act fún náà ni kò fẹ́ mi.
Tí bá ti àtì fún. Ẹ fún ìyá wa ní gbogbo pẹpẹ súpù tó bá wà, ẹ kó wá fún ìyá wa káwọn ọmọ sì bá jí lọ. Wọ́n ìmọ̀tí.
Ta ni ọ̀sán wo?
Ìfọ̀ lówó. Kì í ṣeré, ó pọ̀ nílẹ̀ bí omi òkun ni. Owó rèé, owó rèé bí iye pẹ́ yìí. So Ọlọ́run ti.
Dọ́gbọ́ ara wa ni.
Ìjìnlẹ̀ bá bá bá.
Dọ́gbọ́ ara wa ni.
Lọ́kọ́ wa bá kó o tó lọ, kó o tó lọ wá ṣàkíní sàṣìṣà.
Ṣé kí mi náà mo ti ní?
Àbáyé ń sọ ní ṣàkíní sí jàre.
Ìyá wa.
Gbàgbà ṣàkíní sí lọ́mú kí ni.
Dọ́gbọ́ ara wa ni.
Olórí kankan gbọ́dọ̀ bá òun torí pé olórí jọ lórí lọ. Mùsùlùmí Ìṣọ̀lá lọ́síwájú yín níbi kákọrin àpàlà tó fọpọ́ yọ o. Ẹ lọ fi sọ́dún yín gbogbo yín o.
Àwọn kọ́sọ́mà yẹn ti dé o.
Àwọn wo ni? Àwọn eléyìí ò ṣe kọ́sítọ́mà mi o, bóyá kò yọjú sí wọn.
Kó dá wọn náà kiri sọ́ní sáà kan tó ṣe ni wàá dá kọ́sọ́mà lọ́jọ́.
Àwọn aṣọ ìbára mi kọ́ ìyá ń pariwo fún wọn mi.
Olùsí yóò ṣe máa wúlò, yóò máa wúlò ọpọlọ òfò ní bí ẹ̀rọ ọlọ́gbìn. Ọmọ àlè.
Kí n tiẹ̀ mi ò kí n jẹ́ ògbólógùn mọ́yán o.
Mi ò believe nígbà tí Abdulateef sọ fún pé ibà ló fi ń ṣe.
Oh my God! Oh my goodness, my friend! Long time, man. How are you?
Were you deported from West Midland? Àbí ṣé torí drug tí mọ́mí ẹ gbé ló get into trouble? Ìwọ tó jẹ́ best student in class, tó ń ṣiṣẹ́ nínú car wash, man, ní ọwọ́ tó fi shake governor ló fi fọ mọ́tò. Why?
Adeniyi, are you here to wash your car or to mock me?
How dare you? Ó bá mi lóye. Ó gbé mi lórúkọ. A kì í ṣẹ́jẹ́ kan náà, mẹ́rin. A ti kó ní level tajú wa. Ìgbà yẹn nìyẹn. Kí mo tiẹ̀ bẹ́ sọ? Have my key. Fọ́kà mi. Indian health. Rubbish.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló fà á? Wọ́n ní ọ̀sán mọ́tò tó wọ yóò yóò fò yẹ bá parọ́ lè mọ́. Fọmọ́tò jáde kó tó máa ṣe balabala òfò. Kí ni ṣe kí ni ta ní gbọ̀lẹ́ tẹ̀sí ta tó bá sunkún tí bá gbé gbàdúgbò ọ. Ọba lè. Ẹjọ ẹ má bínú, ẹjọ olórí ibú ni ọ, olórí ibú. No, give me the key. Give me the No, give me the key.
Ẹjọ.
Go wash the car. Go and call him for me. Go wash the car. Go and call him for me. I don't want him. Go and call him for me.
Ẹ ti nà mí sá. Ẹ ti nà mí sá.
Go and call him for me.
Jọ, kí ni problem ẹ gan-an láti ọjọ́ ẹ? Dáhùn, kí ni problem ẹ gan-an?
Kò sí nǹkan kan.
Nǹkan wà. Gbogbo owó tó ń pa ń bí o ti yẹ kó o lè fi gba ibi kékeré tí wàá máa gbẹ́lẹ́dẹ̀ sùn sí. Àbọ̀ mọ̀ pé bíbá yìí dangerous ni. Ìwọ náà wọnú ibi tó ń sùn, aṣọ kékeré tó tún lò iná tún rè, mosquito lè jẹ́ o gbádùn. Bóyá kí n dẹ̀ wọnú ọ́fíìsì kí n fún ẹ láṣọ tó tóbi kan kó o dábòrà.
It's a long story, Oga. You can't understand.
Jẹ́ kí n họ́ sọ fún mi lálẹ́ yìí.
Not this night.
Ṣé kí n fún ẹ láṣọ tó tóbi kó o dábòrà?
Kò sí aṣọ lẹ lè fún mi tó náà dàbí aṣọ tí mo fi bora. Ẹ fún mi lẹ́gbẹ̀rún aṣọ. Kò lè dàbí aṣọ tí mo fi bora yìí, ọ̀gá.
Kò lè dàbí aṣọ ilé. So ibi ló ti wá fẹ́ máa lọ fẹ́ máa ti manage báyìí. Ó wà okay. Ọ̀dà. Good night. Okay. Ó dàárọ̀. Okay. Kí wọn náà tètè jí o.
My point ni wípé kò yẹ ká increase owó lé without giving me any notice. At least ó yẹ ká fún mi ní 3 months notice. Mo deserve it now. Báwo lẹ ṣe máa kàn déédéé fowó lé láì sọ fún mi? No, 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 ẹ kàn lè fowó lé without informing me. Ah, ẹ̀yin náà wò now, from 800,000 to 1.5 million naira. Ibo lẹ fẹ́ kí n ti rí? No, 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 ẹ má bá mi sọ yẹn, ẹ má bá mi sọ yẹn. Ẹ lè expect mi kí n kẹ́kẹ́ déédéé fowó lé báyẹn, kí n lè déédéé wá kó fún yín bẹ́ẹ̀ yẹn just like that. Ẹ nǹkan tó máa sọ tẹ̀ sọ fẹ́ bóyá kájọ lọ rí landlord nígbà yẹn. Ok, Tá bá tẹ̀lé sọ́dọ̀ landlord yẹn, nǹkan tó bá sọ àjọmọ̀. Kò táwọn kò lè pa mí jà nígbà tó ń sọ tó ń ṣe èṣù. Ẹ kò sí wàhálà, àjọ àtúnwà lọ sọ́dọ̀ ẹ̀. Ó dáa. Àbọ̀ máa gbọ́dọ̀ dáadáa tó ń ṣẹlẹ̀ ni.
Kí ni ẹ sà?
Òwèrè kí àti kàtí mo bá sọ̀rọ̀ tó ń sìn ní ilé tí wọ́n gba 800,000 fún, ó ní from now on màmá san ₦1.5 million láì fún mi notice kankan. So olówó gbọ́dọ̀ àwọn olówó gbọ́ olórí burúkú máa ń kọ́lé yẹn, wọ́n á kàn kọ́lé, wọ́n á kàn máa ṣe bí wèrè sórí wọ́n máa ń dàrú ni. So kí mọ̀ pé ó yẹ káwọn náà máa ronú pé owó òṣò owó òṣò lórí just like that.
Ẹ ní sùúrù sà.
No, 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 àrọ sùúrù kan lélẹ́yìí, màá lọ bá wọn fà á ni.
Ẹ máa bẹ̀ wọ́n náà ni.
Mi ò lè bẹ̀ wọ́n. Sákọ́lé sórí omi ní tí màá lọ máa bẹ̀ wọ́n. Òpin ẹ̀kọ́ ní kíkọ́ ọ̀nù lé òun kó tán.
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Kí náà bọ̀ bọ̀ wọ́n á máa ṣe ṣàṣà, wọ́n á máa bá ènìyàn lára wọn tẹ̀ ní wípé ọmọ mẹ̀kúnnù náà wà bí kan.
Ẹ má bínú, ẹ má bínú. Ẹ try láti bẹ̀ wọ́n ṣá.
Mi ò lè bẹ̀ wọ́n, mi ò lè bẹ̀ wọ́n. Bọ̀ ẹlẹ́yinjú, ká má parọ́ tara wa jẹ. Láàrin èmi pẹ̀lú ẹ̀, owó ilé yẹn wọ̀ ti ₦2 million. Ẹ but mi ò gbọ́dọ̀ fún wọn láyé láyé, mi gbọ́dọ̀ bẹ́ẹ̀.
Reason tẹ máa ṣe ní sùúrù pẹ̀lú wọn náà nìyẹn. Since ẹ̀yin náà mọ̀ pé ilé yẹn worth bí ₦2 million, ẹ kàn ní láti calm down ṣá.
Mi ò gbọ́dọ̀ fún wọn wà lé ayẹyẹ jẹ. Tí wọ́n bá ti fún wọn láyé jẹ, wọ́n á máa ráìdè yẹn ni. Ẹ̀yẹn náà gbọ́dọ̀ síbẹ̀ ni pé kókó ṣe kí náà.
Oh, okay.
Kò gba owó ẹ̀ kó fún mi ní kí ìyá rẹ̀. So later.
Okay sir, ẹ jẹ́ mú kí wá.
Mr. Desmond, ṣe rí pé tí ń ṣe mí báyìí? Tí bá dẹ̀ ń sọ̀rọ̀, ẹ ní pé mò ń sọ̀rọ̀. Àná mo sọ fún yín pé mo ní appointment by 8 o'clock this morning. Ẹ̀yin náà ẹ wo time tẹ́ ń pè mí náà. Mò ń gbọ́ nǹkan tẹ́ ń sọ. Okay. If I don't see you by 8 o'clock tomorrow morning, that means you don't have any job with me. Good day. Ah, ah. Mr. Desmond. Òun náà kú mọ̀ pé mi ò ń kọ́rọ̀ mi jẹ ṣá. Tí n bá ti rí lọ́la nìyẹn, iṣẹ́ ẹ̀ ti tán. Ó dàbí pé iṣẹ́ tí mo pè fún yín ti ń pọ̀ jù. Tẹ́ bá mọ̀ pé ẹ lè ṣe, ẹ sọ fún mi náà.
Rárá ma, a ti ń gbìyànjú.
Ẹ lọ jàre, ẹ ń gbìyànjú bíi ti báwo? This will be the third abandoned project tí màá rí lẹ́nìí. Ẹ dẹ̀ sọ pé ẹ ń ṣiṣẹ́ yín bí iṣẹ́. Ẹ ṣiṣẹ́ tó bá ti sú yín, ẹ sọ. Àwọn ọmọ kékeré ṣì wà ń tà tí wọ́n lè fi egungun wọn ṣiṣẹ́. Bóyá owó tẹ́ ń rí ó ti pọ̀ jù tó ẹ̀dẹ̀ ṣe ń yọkùn. Ẹ sọ fún mi, màá wá àwọn tó lè ṣiṣẹ́ yẹn. Tẹ́yìn bá mọ̀ pé ṣiṣẹ́ yín lu iṣẹ́, ẹ wo gbogbo bíbá yín náà. Ẹ wo gbogbo ìbá yẹn, sọ fún mi, wèrè gan ti yọrí máa pa lọ sí bíbá yìí. Ẹ dẹ̀ lẹ́ ń ṣiṣẹ́ yín. Tẹ́ bá ṣiṣẹ́ tẹ́ ti ṣe ogun ẹ̀ tán, ṣé wèrè máa lè gbé bíbá yìí ni? Ẹ wo, ẹ jẹ́ kí n sọ ohun kan fún yín. Tó bá jẹ́ pé family yín ni wèrè tó wà níbí báyìí, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa gbé kúrò níbí kẹ́ gbé lọ sí family house yín. The next time tí n bá tún máa padà síbẹ̀, tí n bá bá wèrè yẹn bí báyìí, màá arrest yín, màá arrest wèrè yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Noted ma, ẹ má bínú ma.
Ẹ jẹ́ n sọ wọn kan fún yín. Gbogbo àwọn ibi tá a lọ léni, inú mi ò dùn sí nǹkan tí mo rí mbẹ̀. Ẹ wá bẹ́ẹ̀ ṣe máa háyà àwọn èèyàn. Ẹ fún wọn lówó, ẹ jẹ́ kó ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Inú ìlú ló mórí ìyàwó ẹ̀ ṣiṣẹ́ yìí náà, ẹ̀ ṣiṣẹ́ yín bí iṣẹ́. Ṣé ti gbọ́?
Àti gbé, ẹ má bínú ma.
Good day.
A máa wá nǹkan sí sí ma.
Mo dẹ̀ sọ fún yín pé kẹ́ máa allow kí wèrè yẹn máa dúró síbí báyìí. Kẹ́kẹ́ kó sì lọ.
So ti rí ilé ayé Òde lóde pàtí lọ́la so wá bí sẹ́ni.
Kí ló kí ni so? Ní kí ni? Ẹ wo bí mo ṣe ń wóyin láwo sòkúta, ẹ̀sìn wòra yín láwo rẹ̀ rìn.
Kí ló dé?
Keyboard ni. Ẹ kékeré, wo, ẹ wo ayé àǹfààní aláwa o, iná ni ó jàlú yín lórí. Mo ń wóyin láwo sòkú, ẹ̀sìn wòra yín láwo rẹ̀ rìn.
Kí ló dé? Èmi?
Kí ni ẹ̀rọ orí wọn dọ̀bọ̀rọ̀ àfi bí ọ̀ka.
Ìwọ lálẹ́ I fire you again.
Ẹ wo, ẹ bóde jọ.
I fire you.
Ẹ rí nǹkan.
Máa jẹ́ kó mọ̀.
Àfi bí ikú máa sára ìlú.
Simbi. Ìyá Simbi. Ẹ wà.
Ẹlẹ́yinjú, kí ló fẹ́ jẹ?
Ẹ fún mi ní gàrí agolo 2 àti ẹ̀pà ₦20.
Ẹlẹ́yinjú, torí Ọlọ́run, ó dé máa jẹun.
Ìyá Simbi, ṣé máa fún mi ní nǹkan tí máa jẹ lásìkò?
Ẹlẹ́yinjú, ibi ìbàyìí ló ti gbé àwọn èèyàn tó wá jẹ àmàlà àti ògúnfe tó jẹ́ sí ẹ lọ́rùn. Ìwọ ló fẹ́ mu gàrí sí àtẹ̀pà.
Ṣé máa tajà báyìí? Kẹ́ jẹ́ kí n máa bá tèmi lọ lásìkò.
Kí ló dé tí mi níta fún? Mo ń bọ̀.
Ẹlẹ́yinjú. Ibi ló wà, mo ti wọ́ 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 àṣẹ ní ìlú wà.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá ló ní mo wọ́ káàkiri.
Wọ́n ní gbogbo ibikíbi tó bá kí n sá mọ wọ kiri. Wọ́n ní tó bá fẹ́ wá gan kí n dọ̀bálẹ̀ gbalaja fún ọ báyìí pé kó mọ padà bọ̀ ní ọ́fíìsì o.
Sọ fọ́gàá wípé mi ò ṣiṣẹ́ car wash mọ́.
Ẹ mọ gbọ́, so ti rí iṣẹ́ ń wọ́ọ̀fù ni? Ah, iṣẹ́ wo ló fẹ́ mọ̀ ṣe tó bá ṣiṣẹ́ car wash mọ́?
Mo ti pinnu pé mo máa ṣiṣẹ́ ọ̀kadà, mo máa wa ọ̀kadà.
Ọ̀kadà? Ìmí bicycle, bicycle. Ẹni tó yẹ kó ọ̀kadà náà ló fẹ́ mọ̀ wà, kò sí nǹkan kan. Jájọ lọ bọ́gà kásìwì kára wọ́ ẹ̀bẹ̀, ẹ dákun ẹ jọ̀ọ́ ẹ ṣàánú ẹ o. Ọgọ́rọ̀ ọ̀kadà fún ọ tó mọ̀ fi ṣiṣẹ́.
Ṣé mi tọrọ lọ́wọ́ wọn pé kán rọ̀kadà fún mi? Ah, ah, kí ni gan? Wò ó, bí ṣe ń bá ẹ sọ̀rọ̀, mo ti gba iṣẹ́ ní ọ̀la àti ọ̀túnla, iṣẹ́ oko ríro.
Sísán?
Yeah. Mo dẹ̀ ti gba owó lọ́wọ́ wọn. But màá ṣe, tí bá ṣe lọ́la àtọ̀túnla, tí bá ti parí iṣẹ́ yẹn lọ́túnla, bóyá màá wá rí ọ̀gá. A wá sọ gbogbo ohun tá a bá fẹ́ sọ ńgbà.
Sórí tó bá ní kó mọ̀ ti da ìsanko, ẹlẹ́yinjú, ó darúgbó, arúgbó rẹ̀ ò tún wá ní wọ̀, ó kàn máa gbọ̀n lọ́wọ́ báyìí ní tó bá dọjọ́ alẹ́ o. Owó kọ́ lọ́hún ṣàánú ni wo, ẹ ń jìṣẹ́ fún ọ ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, dákunjọ, ẹ̀yìn, mo ní ìdí yán.
Ẹlẹ́yinjú, nǹkan tó bẹ̀rẹ̀ lélẹ̀.
Ẹ ṣé.
Ẹlẹ́yinjú, àṣìṣe, dákunjọ ra iyán fún.
Ẹ ò yá Simbi, ẹ bá mi fún Dáńkú ní iyán. Gbogbo ohun tó bá fẹ́ jẹ, ẹ bá mi fún. Àmọ́ o, kó má ju 500 naira lọ.
500 naira.
Ẹ dákun ẹ jọ̀ọ́, iyán tẹ́ ẹ bá fẹ́ gbé wá, pọ̀nmọ́ rẹ̀, ẹ jẹ́ ó ká dáadáa. Ẹran tó bá wà wà ńbẹ̀, ẹ jẹ́ ó nísan lọ́wọ́ etí. Ẹ kí n lè bá fi gbogbo ẹ̀ parí everything tán.
Ẹlẹ́yinjú, ìwọ mu gàrí, gàrí 30 naira àti ẹ̀pà 20 naira. Ó dẹ̀ máa ra iyán àti pọ̀nmọ́ àti ẹran fún èèyàn kan. Ẹlẹ́yinjú, máa jẹun sínú ẹ̀. Máa jẹun, ò dẹ̀ máa jẹun torí.
Mọ̀mọ́ sẹ́ẹ̀ fẹ́ tajà ní abẹ́ fẹ́ rojọ́. Ẹ lọ gbọ́ ìjọba kó tó ṣèǹjì máa jẹ. Lápátábà lájú wọ̀wọ̀ òdòlé ẹlẹ́bàá ní sẹ́ẹ̀ fẹ́ tajà mọ́ ni àbí ẹ tajà.
Àtẹnu nìyí àmọ́rú yín.
Ẹ̀jẹ̀ sí ọ, wọ́n kọ́ kó ọkọ̀ fi ẹ̀yìn síbi ilé tìró. Àwọn fìdí tí ọ̀nà ọ̀yọ́ ń.
Ń pariwo.
Wàhálà àwọn ti pọ̀ jù ní. Oúnjẹ la ní kán ta bálabàlà òsì náà ṣe bí ìgbà tí.
Gba pure water ẹ kọ́kọ́ fi step down.
Bọ́tù ló máa ń rà fún mi. Àwọn bọ́tù wo àwọn bí.
Ẹ jẹ́ kó mú bọ́ọ̀sì náà wá. Mo wé kókó mú eléyìí náà ní kó tutù.
Mọ̀jẹ̀ mi, mọ̀jẹ̀ mi lè jáde, eléyìí ìsàrẹ̀ jáde.
Ẹ wá gbé pure water, ó lóun ò fẹ́ pure water, pé bottle water lòun fẹ́.
Bottle water ló tún
fẹ́. Ẹ gbé lọ.
Owó yín ti lé 50 naira, ó ti di 550.
Ìyẹn ò ṣe problem.
Ṣé iyán kókò lẹ́gbẹ́ wá ni àbí iyán nìkan kíyán?
Iyán sun ewùrà ni.
Ẹ jẹ iyán sun ewùrà. Ṣé ẹ rí sun èṣù ẹ náà bí iṣu tá fún ògùn gbìn?
Olúwarẹ̀mílẹ́kún, ọmọ Àjàní.
Mojíọ́lá.
Kí ló ń ṣe níbí? But why? Why? Kí ló tó ń ṣe eré eléyìí fúnra ẹ̀?
You can't understand.
I don't want to understand.
I have no choice.
Rẹ̀mílẹ́kún, ó máa pè ẹ́ kó dìde kó tẹ̀lé mi. Yes, now gbọ́ mi. Stand up and let's go.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Tó bá tiẹ̀ jẹ́ pé ó fẹ́ kí n tẹ̀lé ẹ, wàá ṣáà ní sùúrù kí n parí iṣẹ́ tí mo gbà yìí náà. Nítorí iṣẹ́ tí mo gbà yìí, mo ti gba owó ẹ̀. Even mo ti náwó ẹ̀ dán, mo ti fowó ẹ̀ jẹun tán.
Nínú kó tẹ̀lé mi, àbí kíṣẹ́ bọ́ lọ́wọ́ àwọn tó fún ẹ iṣẹ́, mú kan nínú méjèèjì.
Ah ah. Ní sùúrù. Màá tẹ̀lé ẹ. But lórí ọ̀kadà ni o.
Ìwọ ló mọ̀, o ò bá tẹ̀lé mi lórí kẹ̀kẹ́, o ṣáà ti kúrò níbí báyìí.
Mr. Desmond.
Yes, ma.
Ẹ make sure wípé ẹ get èèyàn tó máa parí iṣẹ́ tí bọ̀bọ̀ yìí ṣe, and I will pay the person.
Okay, ma. Noted, ma.
I said on the bike. Sọ fún ẹ pé ọ̀kadà ni màá gbé.
But Mr. Desmond, mo lérò pé mo sọ fún yín the last time pé woman wèrè tó ń gbé bẹ̀yẹn pé kẹ́ lé kúrò níbí báyìí.
Yes, ma. Òótọ́ ni.
Why would you want to do that? An insane person. Homeless. Come on. He needs a roof over its head. That is why he or she found shelter here.
Oh, I don't know you have planned to turn this place to an asylum.
Ma, not that alone, no. He also instructed me to be giving them food every night. You can ask him.
He did?
Yes, ma.
Whoever lives here needs to be careful. He or she needs proper food and drink.
Yé, mo dáràn, mo dáràn, yé, mo dáràn, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí.
Kí ló ṣẹlẹ̀?
Mọ́mì ni, mọ́mì ti dákú, mọ́mì ti dákú nílé, mọ́mì ti dákú nílé.
Ṣé ẹ ti rí mi báyìí? Nǹkan tí mò ń sọ lélẹ̀, Ọlọ́run jẹ́ kí Rẹ̀mílẹ́kùn kókó bá mi. Tí ìyá ẹ bá kú síbí báyìí ńkọ́? Ah!
Mami, mami.
Ìyá ẹ ti dákú.
Please just wait. Rẹ̀mílẹ́kùn, where are you taking her to?
I'm taking her to the hospital. She needs to be in the hospital as soon as possible.
But Rẹ̀mí.
Will you shut your mouth? Look at her face. Look at her face properly.
Oh, Mama.
Ó ní bí ọ̀pọ̀ àwọn babaláwo yìí wọ́n rò kàn tí ẹ̀sẹ̀sẹ̀ lọ kún ni ní nǹkan bọ̀nàbọ̀nà òsì bí ẹyin tá dàbí àgbọ̀lù.
Ṣé ẹ rántí wípé mo sọ fún yín pé kí n sùn tì yín ní ọjọ́ yẹn lótẹ́ẹ̀l tí mo fi sọ fún yín pé mo ní nǹkan tí mo fẹ́ ṣe? Bí mo ṣe ń lọ lọ́jọ́ yẹn, ẹnu òjò ńlá kan bẹ̀rẹ̀. Òjò yẹn pọ̀ débi wípé mi ò ríran títí tí mo fi lọ forí sọ tírélà ńlá kan tí wọ́n páàkì sílẹ̀.
Irọ́ ni.
Kódà ṣe ni mọ́tò mi ń jégéjégé. Àwọn tí wọ́n wá help mi gan, wọ́n lérò pé olódì mi ti kú ni o.
Ẹlẹ́dàá mi, ìṣẹ̀dá mi o. Wọ́n mọ̀.
Ọjọ́ keje ni mo tó lajú ní hospital.
Ọjọ́?
Ọjọ́ keje.
Ọjọ́ keje.
Bẹ́ẹ̀ ni mà. Ìgbà tí mo dẹ̀ máa lajú, ọ̀dọ̀ yín lọkàn mi wà. Ọ̀rẹ́ mi kan tí mo ṣe alábàápàdé ní hospital yẹn, òun ni mo wá fún ní àdírẹ́sì hòtẹ́ẹ̀lì tí mo fi yín sí. Ìgbà tó máa fi padà dé, ó jẹ́ kó yé mi wípé ìlú Èkó lẹ dágbére fún wọn bẹ́ẹ̀.
Èkó mo dágbére o, Èkó mo lọ o.
Mami, kí lẹ̀ ń sọ wọn ṣe ní kókó?
Ọ̀, Rẹ̀mílẹ́kún. Èmi tí rò pé ńgbà ń bá dé pápákọ̀ òfurufú, n ó fún ẹni bá ń lò ìlú ọba ní lẹ́tà, kí wọ́n bá ń wọ́ orí ìlú èbó, kí wọ́n bá ń fún ọ lẹ́tà. Èmi ò mọ̀ pé ò ṣeé ṣe báwọn. Wọ́n mọ̀. Wọ́n mọ̀.
Àmọ́ ẹlẹ́yinjú, car wash ni mo mọ̀ tẹ́ tí ń ṣiṣẹ́. Gbogbo ìgbà ni mo dẹ̀ máa ń rí yín láì mọ̀ pé ẹ̀yin ni Rẹ̀mílẹ́kún tí màámi fi ń sorin kan lójoojúmọ́.
Iṣẹ́ Olúwa nù o, kò sẹ́ni tó yé.
Ah, àmọ́ ẹlẹ́yinjú, kí ló dé tẹ́ tún ń ṣiṣẹ́ ní car wash lẹ́yìn tẹ́ dé láti ìlú ọba?
Lóòótọ́ ni wípé Rẹ̀mílẹ́kún ṣiṣẹ́ ní car wash. Ìgbà tí Rẹ̀mílẹ́kún máa fi dé láti òkè òkun, ó kẹ́rù, ó kẹ́rù bọ̀. Àmọ́ ìgbà tó máa fi délé, ìbànújẹ́ ńlá ló jẹ́ fún un wípé òun ò rí mọ́mì. Òun ló wá mú pinnu wípé òun ò ní jẹ nǹkan kan nínú ọrọ̀ tóun kó bọ̀ àfi tóun bá fojú kan mọ́mì. Ṣé rí inú ilé tá a wà yìí, kò dẹ́sẹ̀ wọnú ẹ̀ rí. Mọ́tò ẹ̀ tẹ́ ń wò yẹn, ọjọ́ tó tó fojú kàn yín, òun ló tó wọnú ẹ̀.
Rẹ̀mílẹ́kún ọkọ mi. Ọlọ́run ọba ń dọ̀ sí.
Àmín.
Ó pẹ́ fún mi, èmi náà pẹ́ fún ọ.
Àmín.
Rẹ̀mílẹ́kún, kinní kan tún wà ní o. Sórí ńgbà mo dẹ́kọ̀ tí mo pàdé Yìnyínọlá, ó mú mi, ó mú mi gẹ́gẹ́ bí ìyá. Bẹ́ẹ̀ ni bọ́mọ ṣe é mú èèyàn gẹ́gẹ́ bí ìyá, ó ṣe mú mi nú o. Njọ́ jíjọ ọ̀kẹ́rẹ́, njọ́ ọ̀kẹ́rẹ́ ó pébi sùn. Èmi àti ẹ̀mí kò fi mí lẹ̀ o. Bẹ́ẹ̀ ni o, yóò forí jágbó, yóò forí jájú. Mo wá fẹ́ kó o bá mú mọ́ra gẹ́gẹ́ bí àbúrò rẹ. Kọ́ ọ gbà pé nígbà mo bí ọ tán ni mo bí Yìnyínọlá.
In fact, mo máa dá ẹ lóko.
Èmi?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Gbogbo ohun tó bá rò ó lè rọ̀ ẹ́ lọ́rùn, gbogbo iye tó bá máa ná ẹ, èmi Rẹ̀mílẹ́kún, I'm ready láti.
Ah, ẹ ṣeun. Ẹ ṣeun.
Congratulations.
Ẹ ṣeun gan.
Ìwọ náà ṣe gan.
Ẹ ṣeun.
Thank you so much for taking care of my mother.
Ah, màámi.
Ọmọ ni.
Ẹ ṣeun.
Ẹ kú ìjókòó sir. Ẹ kú ìjókòó ma. Àwọn àlejò ń béèrè yín ta ni sir.
Ẹ jẹ́ kó máa wọlé bọ̀.
All right, sir.
Ẹ káàárọ̀ ọ̀gá.
Oh, ẹ káàárọ̀.
Yes sir. Mo wà dáadáa sir. Ẹ ṣé gan ni sir.
Ṣàlàáfíà ni.
A dúpẹ́ sir.
Ṣé all right sir? Ẹ wọlé kẹ́ jókòó.
Ẹ jókòó.
Ẹ jókòó. Ẹ feel free.
Ẹ jókòó. Ah. Kí ló ṣe é kalẹ̀ gan-an?
Ah, Mr. Badmus, àbí mi ní kí n máa béèrè lọ́wọ́ yín pé talent ẹ béèrè níbí báyìí.
Ẹ wo Mr. Badmus, ọ̀gá mi rè. Àwọn ni wọ́n ní ilé tẹ̀ ń gbé ní Magodo. That's your landlord.
Ọ̀rọ̀ náà ẹ̀dẹ̀ mà ní o. Ẹlẹ́yinjú tí mo mọ̀ fún ní change ní car wash ọ̀rọ̀ àǹfọ̀ mọ́tò. Sípò ní landlord mi.
That was then.
It's alright, sir. It's alright, Mr. Badmus. Ẹ má rò wípé ẹ ti jábọ́ sí mi lọ́wọ́. No. Mo fi ń dá yín lójú wípé iye owó tẹ̀ ń san tẹ́lẹ̀ náà lẹ máa máa san lọ. Okay? Ẹ máa san owó yẹn títí tọ́lọ́run á fi bá mi kọ́ ilé ayọ̀ fẹ́yìn náà. Okay? Ah, no, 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 stand up. Ah, ẹ dìde, dìde, dìde. Ah, ẹ má kó bá mi. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ẹ meet ìyá Rẹ̀mílẹ́kún. That's my mother.
Ẹ ra mọ́mọ́.
Ẹ kú jáde, ẹ jẹ́ wọ́n dáwọ́ látẹ̀lé.
Ọlọ́run jẹ́ pẹ́ fún wa. Ẹ jẹ́ ọmọ pẹ́.
Àmín, àmín.
Ẹ bá dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́yinjú o.
Ah, sweetheart.
Yes, dear.
Bá mi pè Mọ́sùn.
Okay.
Bá mi sọ fún kí ó dáná fún gbogbo wa tá a wà níbí báyìí.
Okay.
Oúnjẹ tó máa yó wa, tó máa ṣẹ́kù, tí gbogbo wa máa yó bámbám.
Yóò gbẹ̀yìn ewúro. Adùn, adùn yóò gbẹ̀yìn ewúro. Ẹkún bá pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Bẹ́ẹ̀kún bá pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Adùn, adùn yóò gbẹ̀yìn ewúro. Ṣọmọ lókun bẹ́ẹ̀ ni ó, a ò lè sin pẹ̀lú kó. Adùn, adùn yóò gbẹ̀yìn ewúro. Kò sí bó ṣe lè wù Jẹ́ pé adùn ni ó gbẹ̀yìn rẹ̀. Adùn, adùn, adùn ni ó gbẹ̀yìn ewúro. Adùn, ó ti gbẹ̀yìn ewúro mi o. Adùn, ó ti gbẹ̀yìn ewúro mi o.
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.